Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Owó tẹ́lẹ̀ ẹ̀bùn wá.
Torí Ọlọ́run ẹ̀sìn làgbà ni. Ariwo mọ́tò ìpọ̀ dákun wọ̀ràn dáadáa o.
Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ.
Bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ tọrọ owó lọ́wọ́ mọ́tò.
Ẹ já lọ lẹ́yìn ilé, ẹ já lọ, ẹ já lọ, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Tó o sún ọ. Gbẹ́sẹ̀ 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 dákun torí Ọlọ́run, gbẹ́sẹ̀ dákun torí Ọlọ́run, express la wà.
Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ. Apá yóò ní ká yóò.
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ.
Ẹni Ọlọ́run bá bùkọ́ bù wá o.
Ẹ ní táṣọ kàmọ́lẹ̀.
Àmín, àmín, àmín.
Apá yóò ní ká yóò.
Àmín o, àmín o.
Ẹ̀yin máa lọ, ẹ máa bọ̀ rẹ.
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Ojúlówó ẹsẹ̀ ọ̀kan.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n dọ̀dọ̀.
Apá yóò ní ká yóò.
Wọ́n ní adúró bá gbẹ́gbẹ́ jẹ́ ń bá wa sọ̀rọ̀.
Ẹ wọ́n ń ṣàdúrà ni. Àdúrà náà ń ṣe. Àwọn ni ẹ gbà.
Ń bọ̀, mo fẹ́ tọ̀.
Ẹ ẹ gbà lọ wọn.
Mo fẹ́ tọ̀ nọ́sẹ̀. Irọ́ ìwọ ni ọgbà mọ́sáfẹ́. Níbo ní ti tọ̀ dákú torí Ọlọ́run náà dáa? Níbo ní ti tọ̀? Níbo ní ti tọ̀ sẹ́?
Ẹ má kọnu omi tó dà bẹ̀rẹ̀ nu.
Àníbo ní ti tọ̀?
Ẹ mo lọ ti tọ̀ tán. Ṣé tọ́lọ́ lẹ wá tọ̀ ní tọ̀ lẹ fẹ́ tọ̀? Ọ̀ ìyẹn ṣàdúrà sówó kẹ́ẹ̀sì gbà èwo ni ẹ fẹ́ lọ tọ̀? Ṣé tọ̀ lẹ́ẹ̀kan ni?
Owó tí wọ́n fún ọ, sóò tí ì fi sínú lálọ́rùn.
Ẹ ọwọ́ à ń bẹ̀ mo fẹ́ kó pọ̀.
Àmọ́ kò pọ̀, mọ́ kò pọ̀ mọ́ra wọn.
Kí ló dé?
Ara wọn dìlífà àti ẹlálẹ́nu tá a bá fẹ́ kawó. Ìwọ mú yàn sọ́wọ́.
Ẹ wò kí ló ṣe ń tẹ̀ lè gbà?
Ṣebí wọ́n ṣe ń tẹ wọ́n ṣàdúrà sí. Ìwọ kó sọ́wọ́ kan papọ̀ ń fún olówó kun lálẹ́. Owó tí sì fún ọkùnrin yóò jọ lójú.
Ẹ má fún mi, ẹ àjọ pín papọ̀ ni ọwọ́ yín ọ̀bọ̀ sí o.
Wọ́n sì bá wọn, wọ́n sì bá wọn. Ibo ọgbọ́n tó ní kíkú lọ kárùn lọ.
Kí wọ́n á dédé?
Níbo wá ní kọ́ mọ̀ kó lọ?
Ọ̀dọ́ yín náà ni.
Àìwọ́ sì kéré.
Èmi sì kéré bẹ́ẹ̀ bá lọ lásìkò yìí nìsín, ẹ ti ní parí ńlẹ̀.
Bá ń gbé lálọ́run.
Lálọ́ wo?
Má dàpọ̀ mọ́ra wọn.
Ìfì ilẹ̀ o, ìfì ilẹ̀ o.
Kí ni mo ṣe ọba yìí sáǹso? Má dàpọ̀, má dàpọ̀. Sọgbọ́.
Mo mọ́ dà pọ̀. Ẹ máa lọ ẹ máa bọ̀ rẹ.
Kò máa yé mi mọ́ o,
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Ẹnì tájọ́ kà mọ́lẹ̀.
Àmín o.
máa yé mi mọ́ o,
Apá yóò ní káyé o.
Àmín o.
Ayé dorí kodò, ó
Ṣé mo ró mi ni?
Ẹ má tẹ̀lé mi.
dorí kodò.
Bó ṣe fọwọ́ àṣírí rẹ̀ nínú swimming pool.
Ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan. Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, níbo la mọ̀ táwa ń lọ?
Ashareke, ashareke.
Ẹ̀yin àgbààgbà kíyè sára o,
Ashareke, ashareke.
kóhun ta òrò má bàa bàyí tá ń rò jẹ́.
Ashareke, ashareke.
Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran.
Ashareke, ashareke.
Ọ̀run yàbọ̀ ẹ sọ̀rọ̀ ẹnìkan o.
Ashareke, ashareke.
Kágùn kángun kángun ibìkan ló máa kángun sí.
Ashareke, ashareke.
Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní ọkàn ẹ, yóò kàn mí. Báyé yìí bá ti dà, yóò kàn gbogbo wa. Ohun tí ó dà la fi ń yangàn kiri. Kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀. Ibi táyé rè yìí o kò yé mi o. Ibi táyé ń lọ yìí kò yé mi o. Ṣé kò wá sẹ́ni tá lè finú tọ́mọ́? Ṣé kò wá sẹ́ni tá lè finú wé mọ́? Ìwà bàjẹ́ dòun tá fi yangàn láàrin ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Ẹ jẹ́ ká kíyè sára o, torí ohun tá a bá ṣayé yìí dà yóò kàn gbogbo wa ó. Kò máa yé mi mọ́.
Káàbọ̀. Bless you.
Dúpẹ́ o.
Ṣáájú wájú.
Yakuke.
Jáde wá.
Adúpẹ́. Báwo ni?
Wo mo ti sọ ẹ sọ fọ kó bá ti dé àárín wa ìjọ tó kò jí Yorùbá Yorùbá sọ kò sí àkùtè rò fẹ́ sọ ìsọ àkùtè kó bá ti dé àárín wa ìsọ Haúsá mọ kó dé àárín wọn ibi tí wọ́n ti ń tàrèké ẹ là máa sọ Haúsá níbẹ̀ àwa rè Yorùbá ń rà àbí ègbọ́ ẹ sì ń sakí bọ ìwọ wa.
Ọ̀dọ̀ àwọn èèyàn yín ní kẹ́tẹ́ ti lọ́ máa sọ Haúsá, wá ti délé, wá ti dé àárín, máa sọ Yorùbá.
Àbí
Olódo lẹ́yìn méjèèjì. Ìtumọ̀ ẹni pé ṣe wà pa sí mo bá yín láyọ̀ àtàlàáfíà.
Ṣé ìtumọ̀ rẹ̀ nù?
kò sí tán ní à dá wo àkùtè àwa pa.
Ìtumọ̀ nìyẹn, ìtumọ̀ àkútè nìyẹn.
Àlàáfíà la wà, ó ti rí.
Ó dàjà.
Àlàáfíà ara wa jàre.
Òrùn ní ipò.
Ó pọ̀.
Kò tí jẹ́ torí ọ̀rọ̀ olóòrùn.
Ó pọ̀ o.
Wà láìkárí wa ní ìtajì oòrùn fún yìí tán kó lásù.
Àgbà tó sì ti sùn báyìí, kò sẹ́ni kankan tí ó fọwọ́ kàn mọ́, òórùn nìkan ló wà ní ìsájì rẹ̀, àbí òyọ?
Wàlẹ́ Ọlọ́run.
Ó ti sùn lọ nìyẹn.
Ìwọ náà wọlé lọ, wọlé lọ.
Jẹ́ kí n wẹ̀ kí n bomi sára.
Ó ṣe kókó járe.
Káre.
Ẹ dúró, bí mo ṣe wọlé,
Ẹ
mò ń gbóòórùn kankan, ó jọ bí ẹ̀wà olóyin, ẹ̀wà gan-an.
Ẹ̀wà, níbo ló ti fẹ́ rẹwà? Ẹ̀wà gan-an tí mo kì í ṣẹ̀wà ní rún. Olórí kórì ló so.
máa sọ̀rọ̀ Túnjí stop.
Èwo ni má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Torí pé mo ń mú mọ́ra látẹ̀kan tí mo ti wọlé ní sọ burúkú tó Ọlọ́run ló mọ nǹkan tó jẹ. Gbogbo inú ilé kan òun ní kan òun rà.
Ṣé dandan kó sọ̀rọ̀ ni?
Òórùn pọ̀. Kí ni? Oníṣó oníṣó.
Iṣu ẹ dùn gan o.
Ah, ó máa ṣe járe.
Iṣó rẹ̀ dùn àbí iṣó rẹ̀ kan?
Ó dùn,
Ọkàn o.
Ọ̀nì gbóòórùn dáadáa rẹ̀ yẹn.
ó dùn o.
Mo sọ fọ ah.
Òórùn dáadáa rẹ̀.
Kò sí wàhálà, sátrà láti lọ fọnú nù.
Ah, bomi sára.
Òun yẹn pọ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, òórùn kódà kìí ṣe èso òórùn tó ti jẹ́ pé èèyàn lè máa wò pé
Ó pọ̀ o. Ah, orun gidi ńlá. Orun ńlá.
èèyàn lè wò pé.
Ó ṣọ́ọ̀kì mi bá kan.
Iṣó ni, iṣó lẹ̀ ń jẹ.
Ìṣó hàn.
Ó dà bẹ́ẹ̀ ni. Bọ̀ kí ló tó yẹ pé yín gáìsì yìí, ẹ dájú gan.
Ìwà wà hàn.
Ẹ dájú gan. Nǹkan tẹ́ ẹ sí last week nìyẹn, ẹ ṣe spag. Ẹ gbọ́ pé mò ń bọ̀, ẹ wá gbé pamọ́.
Má bínú.
Kò yẹ kó máa rí báyẹn náà.
Ó yẹ kó dà bẹ́ẹ̀ ni.
Bóni ṣe rí kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. Ẹ kàn ń wò ní báyẹn ni o, kò sẹ́ni tó mọ̀ ọ̀la o.
Ẹ wọ ẹ fi fi tsọlẹ̀.
Kí n fi fújọ́ lẹ̀. Màá dẹ̀ jọ yín lójú lónìí.
Rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Mo lẹ́ni rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ẹ ò rí ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́.
Wèrè wo ló fẹ́ jálẹ̀ kò mọ́ mi lórí?
Èmi ni jàre à.
Àṣọ Ọlọ́run mọ ohun tó ń ṣe.
Wo ìwọ wàdí
Ẹ ṣe é sì sùn ni.
Àṣé ohun gbogbo yẹ Ọlọ́run.
kí n tiẹ̀ pẹ̀lú mọ̀ sọ àbí mi sùn.
Ẹ
Ìdí tó fi fún
Kí ló ṣẹlẹ̀?
sínú tí mo rò pé ẹ ti múra ká jáde ká mọ lọ sọ̀rọ̀ ajé.
àwọn mìíràn tí kò sì fún àwọn mìíràn.
Ń bọ̀ lọ jáde lọ. Ń bọ̀ lọ jáde tó fi gbogbo ẹ̀ tó gírídì. Tó gírídì bí ẹni tó yiri òpè rárá bí ti wù ọmọ. Nítorí ọ̀pá lánàá ṣé o ti náà tán ni? Mo bèèrè lọ́rẹ̀. Ṣé o ti náà tán ni tí òfin sọ pé o tún fẹ́ lọ domi lónìí? Ẹ́ tó àyè pé o fẹ́ lọ bòmí èmi ò lọ tí bẹ́ẹ̀ lé mi ìlànà tán. Ó ti yọ.
Ẹ ná kiri tán. Ẹ ti sọ fún mi, ẹ sọ fún mi lánàá pé àbíkán yín fẹ́ wá kí mi.
Àbí kí ọ̀rẹ́ wo lọ́wọ́ kí ọ?
Táwa lélẹ́yìí.
Lélẹ̀. Gẹ́fẹ̀ mi ni.
Jẹ́fẹ̀rí lélẹ́yìí.
Gẹ́fẹ̀ mi ni.
Kí ni máa ṣe ẹ̀sìn yín náà tẹ̀ mọ́ sí báyìí náà? Ẹ tẹ́ fọlọ́jú, ẹ tó fẹ́ máa dọ́rọ̀ kọ́ náà.
Bí kí ni?
Ṣé mo pé irú tẹ́tẹ́ tó bá yẹ pé tòótọ́ ni nǹkan tẹ́ ń sọ yìí nísìn, ẹ̀wọ̀n bí 20 ọdún wọn fún yín ni. Ẹ fẹ́ lọ bí jáde kan lọ́njọ́ nítorí yọ ni.
Tí n bá fún yín gbàjú, ẹ ya wèrè ni. Ṣọlẹ́ burúkú ni, ṣé mi ni child abuse?
Bẹ́ẹ̀ni ẹbí sí ẹ.
Mi ò ń ṣe ẹgbẹ́ ìyáláyà yín. Ṣé ẹ fẹ́ gbẹ́rù ẹlẹ́rù? Èmi ẹ gbọ́ kan tó sọ ni wọ́n lémi ní girlfriend àwọn.
Sọmọ kékeré ló pè mí.
Ẹ dákun, ẹ ń gorí eléyìí.
Mo ń bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ẹ tó rí rí o pé fílà rẹ̀ hàn tó kọ́ lọ̀kan.
Ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa. Ẹ rí wájú. Ẹ wọnú ọkọ ni abẹ́fẹ́ jẹ́ ń bẹ̀. Nígbà tí yóò fẹ́ ta.
Mi ò fẹ́ gbogbo tó má lọ bẹ̀ jàre ọjọ́ mi kẹ́ni.
Ìṣèyẹn sẹ́ranko.
So ṣé wọ́n sọ fún pé náà kí mo fẹ́ ni sọ ya wèrè ní ìwọ ọmọ yìí. Orí ẹ̀ bú lọ́rùn ẹ̀.
Ẹ ọ̀dà tó lọ́hùn, ẹ má bínú, ẹ má bínú, ẹ já jáde.
Mi jáde.
Ẹ ó ní àjọ kan tí mo máa dá, èmi sì ní í da nǹkan tí ì pé.
Ẹ gbà mí, mo dáràn, mo dáràn.
Ẹni tí ń fa afọ́jú rí ń dájọ́, afọ́jú gangan tí ń fa ní kọ̀ọ̀rọ̀ àdọ́já.
Kò yé mi o.
Mo sá sọ náà wọ́n ní bó olú ti jẹ́, ó ti yẹ kí n kú òlójú kan náà kí n jù báyìí lọ.
Ó lè.
Àti gbogbo olú fi ń dájọ́.
Irọ́, ìwọ̀nba tó ń kàn mí mo fi ń dájọ́ yín jàjẹ́ tán bí tẹ̀yìn ni.
Ah! Èmi mọ̀jà jẹ́ tán àbí?
Sọ́kọ̀ mi lẹ́ sọ̀rọ̀ sí.
Irọ́, àpótí lẹ́yìn náwó sí i kò sí pé ń jàjẹ́ tán.
Ọ̀dà kò sí wàhálà. Bọ́ bá fẹ́ lọ òde lórí pé kan náà máa fámìlì bàbá rẹ̀. Ẹ díà ọ̀ní ọ̀ní
Ẹ má bínú, ìyá wa, ẹ bá ń bẹ̀ wọ́n torí
Èmi ò kì í ṣe ìyá wa sí sílẹ̀ mi.
orí ẹ̀ ní ọ̀dà wọ́n dà lóhùn.
ẹ ọ dá sí Èkó, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n.
Wọ́n jàgbé mọ́ ohun tó bá sọ fún mi ní sọ.
Màá bẹ̀ wọ́n bẹ̀ wọ́n lọ́bì kankan.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ọ̀dà tá a bá ti ṣetán ní alẹ́ yìí nìsín, owó tí ó bá kàn mí, ẹ pín méjì.
Oníkíni
Owó tí ó bá pín gan, tí ó bá kàn mí, ẹ dá sí méjì kẹ́ fún mi.
owó tá a bá pa kí n dá méjì, kí n dá sí méjì.
Àní fi ilé ìyàgbẹ́.
Ẹ bá mẹ́wò wọn lórí búkú ló
Ẹ ṣeun.
méjì ládàá sí o.
Ọlọ́run kú iṣẹ́ rẹ o. Àwọn tó ga gan tó ní bàtà lè kọ́ wọn ní tíyà ìní o.
Sórí rẹ̀ dàrú ni.
Wọ́n pọ̀ ni.
Ntí ò jẹ́ mi ogun o.
Èmi náà mọ̀ pé ó ń jẹ yín bí iwájú bí ẹ̀yìn ni.
Tó bá wọ̀ ní kí wọ́n máa jẹ́ o, kò sí dọ́kà mi.
Bàtà tẹ̀sẹ̀ fẹ́ bọ́ bàlẹ̀ náà.
Oúnjẹ yìí ṣe iná ìkójú ó yára sọ fún mi wà palatable, orin delicious yẹn, very very delicious.
Kánú ìsìnlẹ̀ nínú ìsàgbé ọkọ ló ṣe. Àbí bàbá àwọn ilé ìgbàgbà.
Ẹ jáde. Ah, mo ti jí.
Mo jí bóúnjẹ ni o.
Bẹ́ẹ̀ ni ajíbóúnjẹ.
No wonder. Mo ń lálàá pé mò ń jẹun lójú oorun.
Ayé rẹ̀ yẹn.
Ilé ayé ni o, mo bá ti dára pọ̀ ìjà lójú oorun. Ilé ayé ni o, wọ́n fẹ́ mú ọ láti báyìí.
Wàláì, iṣẹ́ ayé rẹ̀ o. Jọjọjọjọjọ jọ, wọ́n sùn mọ́ bí. Yẹn kó má gbé wa. Má jí náyé rẹ̀. Tí n sọ fún ọ sùn yẹn rí ni, yẹn sì sọ fún bóyá o máa ná wà gbé oúnjẹ. Oúnjẹ tọ̀dọ̀ rẹ ó wà ní kìsìnì. Ìfẹ́ wú tọ́ mo ti gbé tọ̀dọ̀ rẹ lẹ̀.
Ẹ̀yin guys yẹ ti yé ẹ̀ ṣe ń ṣe normal ní báyìí. Ẹ ti ń ṣe normal sí o.
Ah, wo ẹni bá ṣe nọ́mà, ó lè ra mọ̀jú o.
Mo jí bóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, ajíbóúnjẹ ló wà. Olúwa gbé mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló dé?
Bọ̀ ẹ̀yin guys yìí, kí ló tẹ̀ ń wúwà báyìí? Ìgbà tẹ́ ẹ dáná oúnjẹ, ẹ bú oúnjẹ yìí méjèèjì, ẹ wá fìsàlẹ̀ pọ́ọ̀tì lẹ̀ fún mi.
Ìyẹn kó dà padà. Mi láìkì rẹ̀. Mi láìkì rẹ̀. Tùjú lórí tó lè ń wò dálẹ̀ náà. Wọ́n lè dáadé lè ń wò sẹ́lẹ̀ ilẹ̀. Náà ṣe oúnjẹ jọ wojú mi dáadáa. Look into my eyes and tell me what you see. Jọ náà ṣe oúnjẹ. Àtúnjẹ kalẹ̀ òṣọ́fọ́. Ẹ̀ẹ́ kọ́ ti ń pè òṣọ́fọ́ ẹ̀ẹ́dà. Jọ o ti rí ẹni gẹ́gẹ́ bí ti kà nínú ilé. Káàtó oúnjẹ kágbé rẹ wàá sọfọ ìkà rẹ níyà. Káàtó sọ oúnjẹ kó kú sàlẹ̀ pọ́tì kó kú jẹ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ wàá sọfọ àfún ẹnu jẹ jọ jọ torí Ọlọ́run o. Wọ́n sọ ẹran ọmọ kan kíkọ̀ kan pa ìkàn pàjẹ kan jọ o jọ tó jí ìwọ rẹ o jọ lè rùn sí.
Nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa o. Kò dáa o.
Kí wọ́n parọ́ fún ọ. Lójú mi lẹ́yìn pé èèyàn kàn máa ṣe ta ni. Dákun náà, ṣé o rántí pé fúnra ara wa la pè ń bàtà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbé ọ̀dà jájọ máa lọ iṣẹ́ sọ́mìlì o, jájọ lè lọ máa lọ sí iṣẹ́ sọ́mìlì oléjìká tiẹ̀ ò gbé iṣẹ́ sọ́mìlì o àbí iṣẹ́ onírèké.
Wọ́n lè gbé papọ̀.
Dákun náà, ṣé àwa tíṣẹ́ wa wá gbé iṣẹ́ onípákó tà ń lọ sọ́mìlì? Dákun, ṣé àwa aláwa máa wá fowó wa ṣiṣẹ́ àmọ́ wá sí ó sì gbẹ́nu yóò sì máa jẹ́, ṣé kò rí bákan lára rẹ ni?
Ògbàjà tún rí òtún rí ìsàlẹ̀ pọ́tì àwọn rè wá níta yẹn Joshua kíyàwó rẹ̀ ṣe ìsàlẹ̀ pọ́tì tó máa jẹ bọ̀ wá rí ìsàlẹ̀ pọ́tì ó sọ fún ọ ó lè jẹ ẹni rè ti pẹ́ níṣẹ́ gan rè jẹ́ sọ̀fọ̀ ṣọ́ọ̀tì ti là nínú bá dé bá dé ràn má ṣe kiri rò má jẹ ọwọ́ ọ̀làṣùọ́ o nínú bá ti jẹ ló bá kú dàpọ̀ rẹ̀ náà má kó o.
Wọ́n jẹun gbádùn ẹ̀. Ìfẹ́ jẹun gbádùn mi fẹ́ jẹ.
Kò sí wàhálà, ṣe gbọ́. Ẹ múra sí i. Ẹ máa ṣe ètò ìdásí.
Gbé wọlé, gbé wọlé. Bàbá fẹ́ lọ bá lọ bù, gbé wọlé padà síbi tó ti gbé.
Ó yá gbé wọlé.
Ó dàbí ayọ̀ tó fẹ́ bọ̀ jẹun gangan torí pàǹbá yìí bọ̀ ní gbé wọlé.
Àṣegbé kò sí,
Ọ̀sẹ̀rù rẹ̀ mi.
Gbé mi, ó yá gbé wọlé 99 kó gbé wọlé.
àṣepamọ́ ló wà o.
Èmi ti jáde, kò sí wàhálà.
Ẹni táfà sókè tó yí dóborí,
Ah, Túnjí ṣé ìṣọ̀fọwọ́ rẹ̀ bọ́ ọmọdé jẹ.
tó ṣe bọ́ba ayé òróhùn.
Inú mi ló máa kó láyà jẹ́. Mo kó láyà gbé wọlé.
Ọba ọ̀run
Tó bá nà
Jọjọ
bí wọ́n
ó.
ṣá àwa rè máa jẹ ìsàlẹ̀ pọ́ọ̀tì olórí burúkú
Tó bá di dán mi ló jẹ.
ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la.
dídá ìyá rẹ̀ ti kún fún gbẹrẹ gbẹrẹ gan sàn.
Àmín, àmín, àmín. Àmín ooo. Ọlọ́run ó gbà á, Ọlọ́run ó gbà á, Ọlọ́run ó gbà á. Àmín. Àmín o, àmín o. Ọlọ́run ó gbà á, Ọlọ́run ó gbà á. Àmín o. Ẹ ní mòsì. Ẹ ní bọ́.
Ashareke, ashareke. Yagari. 50 naira, 100 naira. 50 naira, 100 naira. Me. Ko barao ne. Ni 300 naira. Dambro ba sege. Barao. Ashareke, ashareke. Ashareke, ashareke. Yagari. 50 naira, 100 naira.
Yeah. Give me this one.
How many?
This one, this one, and this. And take this one with this.
Making four.
Yes.
200.
150.
This 150. 200.
Sell am for me now.
200 Albarika.
So. Oh. Oh yeah, bring am.
Duka.
Mẹ́ta kó ṣì mú mẹ́ta lẹ̀.
3 150.
Ẹ three. Àwọn pípì tí wàá ya wèrè gan-an. Ó yá kó ṣì dànù kó gé nǹkan tó ní gẹ́ kókó fún un lọ. Àwọn adékòdè wò mí dáadáa. Sọ tinú ẹ o. Torí òun wò mí, màá ti kàbọ̀ ẹ lójú olóṣì. Ṣáàdá mi náà. Yẹ́wọ́ mi ò ya wèrè ni. Lórí nǹkan tí mo fẹ́ rà ó dẹ̀ ń ranjú mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Èmo wa ní 1,000. Wà tó tẹ́.
Kábíyèsí ṣàánú mi. Óyá o o óyá, mò ń wojú rẹ bàbá mi. Óyá o o óyá, kábíyèsí ṣàánú mi.
Ògì ọwọ́ ẹ̀ kó ṣàtì. Yá dáadáa.
Ibo ni wọ́n sábà
Bó ṣe ń ranjú mọ́ mi.
lọ́jọ́ ìṣòro.
Mo gbọ́dọ̀ lè mọ̀ bí ọmọ wá sèkò ní bẹ́ẹ̀ yẹn sìn yìí.
Níbo ni wọ́n gbé ayé mi gbà ó? Pẹ̀lú gbogbo ìdojúkọ yìí tí mò ń dojúkọ.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Ọlọ́run ó gbà á.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ìkẹ́ oníta tó yín mọ́lẹ̀ o.
Apá yóò ní káyé o.
Àmín o.
Alẹ́ yẹn máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín Ọlọ́run.
Nǹkan ò ní ṣe yín.
Àmín, àmín.
Ojú ló bá ẹsẹ̀ ọ̀fọ̀.
Kọ̀fọ́ o, ẹsẹ̀ ọ̀rọ̀.
Ojú ni òhìn ẹsẹ̀ rí.
Ẹsẹ̀ ríran o.
Alẹ́ yẹn máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín o.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Àmín Ọlọ́run o.
Tímọ́tímọ́ làwọn mọ́rí.
Àmín Ọlọ́run o.
Àgbàlagbà rẹ̀ wọ́n gbọ́.
Wọ́n fún wa lówó kan.
Ẹ fún wa lówó.
Èló ni?
Àpò kan ni o.
Àpò kan. Àmọ́ bẹ̀rù Ọlọ́run ìwọ ọmọ yìí. Ẹjọ́ kọjá ní sí ó lo pàìfóònù tí mo gbóòórùn ààrẹ tí ń já fíkẹ́fíkẹ́.
Èlé ló ń ta pẹ̀fún sábò.
Ó sì máa bẹ̀rù Ọlọ́run ìwọ ọmọ yìí. Ó máa bẹ̀rù Ọlọ́run.
Ẹ máa wọkọ̀, ẹ máa wọkọ̀ o.
Ta fẹ́ fóònù ni? Ta fóònù ni? Ẹni Ọlọ́run bá bùkún fún wa o.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín, àmín.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà.
Ojú ló fẹ́ ẹ̀jẹ̀ ọ̀ o. Apá yóò ní káyé o.
Ojú òní ti yọ ọ̀rọ̀ yóò ní dàrú o.
Ayé yóò ní bàjẹ́.
Ẹ fún wa ń torí Ọlọ́run. Ẹ fún wa ń torí Ọlọ́run o.
Àlẹ́ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni. Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ọwọ́ yóò ní tẹ̀yìn o.
Apá yóò ní káyé o.
Àmín, àmín, àmín.
Ojú ló fẹ́ ẹ̀jẹ̀ ọ̀ o.
Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà.
Àlẹ́ máa lọ rí, ẹ máa bọ̀ rí ni.
Ọwọ́ yóò ní tẹ̀yìn.
Apá yóò ní káyé sá.
Ẹ ní tìrì ẹ̀ ní bọ́.
Ojú ò ní tì í láyé o.
Ẹni tọ́lọ́ ń bá mi kó bù wá. Ẹ fún wa nítorí Ọlọ́run o.
Ẹ̀yẹ́ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín, àmín.
Tásọ kàmọ́lẹ̀.
Àmín.
Apá yóò ní ká yóò.
Àmín, àmín, àmín.
Ẹnì tásọ kàmọ́lẹ̀.
Ọlọ́run ó gbà, Ọlọ́run ó gbà.
Ebi ò ní pa yóò.
Gbóná o, gbóná o. Ó dàbí pé mò ń gbóòórùn dùn o.
Èmi náà ń gbọ́ o.
Fried rice ní ọ̀jẹ̀ o.
Èmi náà ń rò bẹ́ẹ̀ o. Òórùn pọ̀ o.
Fried rice ní ọ̀jẹ̀ o. Ṣé wọ́n èkó dọ́dọ̀ tí a ní?
Bàbá wọ́n pé bọ̀dá tó fi dẹ́rẹ́ náà ni wọ́n tó débi ni.
Níjọ́ ní wàá kàn wá.
Wọ́n ti ń bọ̀, wọ́n tó dé àyè.
Kí ni?
Bàbá, bẹ́ẹ̀ sùn ní ẹgbẹ́ wa o.
Èmi mọ̀ pé fried rice ni. Mo ti ń gbóòórùn rẹ̀.
Kí ni fried rice? Ìjẹ́ mi ń wò yìí, èkúrú ni o. Èkú funfun àtàrọ́.
Wọ́n gbà o. Wọ́n gbé kúrú à.
Ọmọ làtà nù.
Ọmọ bí wọ́n ti ń ṣe o ní àbẹ́ fi ṣògùn owó. Wọ́n gbà, wọ́n gbà, wọ́n gbà.
Wọ́n bá kéèké dáadáa.
Alẹ́ mi ọ̀jẹ́. Já lọ kàtí kálọ̀ wá dájẹ́. Já lọ jẹ́ kàtí, já lọ jẹ́ èmi ọ̀jẹ́ o. Èmi ọ̀jẹ́ o. Iṣẹ́ bí à ń sọ òtítọ́ láti ká tó máa jẹ ká tó máa jẹ tó wù wá. Ọyọ ọjọ́ fàájì sí.
Àlámọ̀ lọ ní ọmọ bọ̀ rẹ. Ẹ bẹ̀rẹ̀ o.
Fàmí dáadáa.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Kí ni màá ṣe ọ báyìí?
Ẹ má bínú.
Orí ẹ̀ bàjẹ́ ni.
Àlẹ́ má bínú.
Fàmí sókè jáde.
Ẹ má lọ ní ọmọ bọ̀ rẹ.
Àmì Ọlọ́run o.
Ẹnì tásọ kàmọ́lẹ̀.
Àmì o.
Apá yóò ní káyé o.
Bẹ́ẹ̀ ni bí láti jẹun.
Ẹ má lọ ní ọmọ bọ̀ rẹ.
Àní ọ dákẹ́ mọ̀ lọ ọmọ borí aláfẹ́ jẹun oníwọ̀n mọ̀ lọ jẹ́ náà jáde.
Ẹ má jẹun ná. Kí n jẹun ná kọ́ ká jẹun ná.
Ẹ̀ẹ́ o sì pé wọ́n mọ̀ lọ wọ́n mọ̀ borí.
Ẹ̀jẹ̀ nìkan lẹ́fẹ̀ẹ́ jẹun ni.
Ibi ta fírì ni.
Ẹ rọra o, ẹ rọra o. Ẹ má gbẹ ẹjẹ́ mi gbé ṣubú.
Ó yẹ kó o sọ fún mi pé fírì ni bíi. Kí ni wọ́n ṣe ọ báyìí? Ó sọ pé ọlọ́wọ́n mọ̀ lọ wọ́n mọ̀ bọ̀ rí. Bó lè fi ń pa mí oní kí ni wọ́n mọ̀ lọ rí wọ́n mọ̀ bọ̀ rí. Kí ló Kẹ́mi pẹ̀lú èèyàn ní àsìkò yìí? Ṣé alámọ̀là?
Ṣé bẹ́ẹ̀ sì jókòó ná?
Ẹ̀ ṣé kò yẹ kí n ti jókòó látòrí náà?
Ẹ ṣé kí wọ́n gbọ́ bàrà fún lójú ọ̀nà ni. Ẹ padà ẹ jáde kó lè lọ.
Ṣé mo ti débi àgẹ́ wà ní?
Ń mọ ìdí bẹ́ẹ̀.
Ó sì sọ fún mi.
Ẹ̀yin náà ẹ jókòó kárí. Ẹ má nílá o. Ẹ lẹ́mbẹ̀ o.
Ẹ jẹ́ jáde, sájé wá. Ẹ fún mi ní àmàlà méjì. Ẹ wá jẹ́ kó ògúnfe kọ́ pọ̀ mbẹ̀ gan àti tinú ẹran.
Ẹ wo àmàlà méjì báyìí sọ.
Tinú ẹran kọ́ pọ̀ o, ẹ wá fògúnfe sí tẹ bá rí bí etí ẹran àti mú.
Ẹ
Ṣé wọ́n gbóúnjẹ tó jẹ ni?
ó gbé tí ń dé náà.
Ó yẹ kó sọ tẹ̀lé fún mi.
Ẹ sọ́tọ̀ wọ́n fẹ́ mi ni. Mẹ́jọ wọ́n dára màá ń bí o.
Ẹ fún náà làmọ́là kankan fi pọ̀nmọ́ kan sí fún.
Ká fún mi kíni?
Pọ̀nmọ́ kan.
Ẹ̀yin sì yẹ̀kún fẹ́ tẹ́ sọ̀hún.
Àdá kí ló dé?
Àti délé yóò nira lé ni.
Kí tó mọ̀ ṣe báyìí gànà? Kí tó mọ̀ ṣe báyìí torí pé ọ̀kan mú yẹn kí ó kàn sá máa lo priority lórí èèyàn sá.
Ọkàn mú yàn kí, ọkàn mú yàn kí. Ṣé tó bá mú yàn kí ọlọ́kọ̀ tí wà ní Ọyọ́ jẹun wọ́n yó?
Ọlọ́kọ̀ tí ò ní driver license tí ń wà wá. Ọlọ́kùnrin níjọ wà wá pa.
Kò sí wàhálà.
Ó jọ ń dáa.
Ẹ ní sùúrù. Wọ́n bá tọ́ bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Ṣé sọ kò jẹ́ ni?
Tọ́jọ́ tèmi dà.
Òun ni wọ́n gbé wá wọn.
Ah, wá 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 wá. Ògúnfe kọ́ yìí.
Kí wá ni?
Pọ̀nmọ́ lè pọ̀nmọ́ lọ́ka yìí.
Iṣẹ́ ògúnfe òkì ńlá wọ ni sẹ́.
Rárárárá jàjàre gbẹgbẹgbẹ kíkó wájú mi jàre.
Aláwọ̀ ògúnfe ni.
No! Ògúnfe ní kí ẹ mú wá fún mi, ọdún ògúnfe mọ̀.
No, ẹ tún dógúnfe mọ̀.
Mọ́tò ògúnfe mọ̀. Ẹ má fún mi ní pọ̀nmọ́.
Ẹ lọ́ mú wá. Kọ́ bá ń bọ̀ kó bí náà mọ́kà méjì kó tí wàá fi ẹ̀fọ́ sí dákun.
Èwo ni rádaràda ò sí mi wà ní dáhùn tí mo jẹ mọ̀ ni.
Ìbáṣà káǹtì lálẹ́.
Ẹ bẹ́ ògúnfe wá fún mi.
Níbi ẹ bá fi gbogbo tẹ kú ló fi kọ́lé tẹ fi jẹun tán.
Ọlọ́mọdé tó lúwẹ̀ẹ́ kò yẹn ní mọ́tò lábá wọn.
Ọ̀la yín kò sọ tẹ́lẹ̀.
Ọlá bàbá rẹ̀ oṣù àwọn lọ́ra. Bàbá rẹ̀ ọ̀la rẹ̀ ògúnfe dà.
Ìrìnà yín sọ gbogbo sọ o.
Ògùnkùn lẹ́kọ̀ọ́.
Ọkọ̀ àmàlà tèmi jà.
Àmàlà tèmi dà.
Àmàlà yín ló wà lẹ́gbẹ̀ẹ́ yín o.
Ẹ máa darú ẹ láàmú ẹ ta lọ́mọlẹ̀ tí ọmọ là kéèyàn mọ jẹjẹ tó bá wù lónìí.
Ẹ jẹ́ kẹ́ ẹ yó.
Ògúnfe rè mọ́tò ògúnfe mọ̀ ní bá fọ́kọ̀ ògúnfe. Ògúnfe rè.
Ọdọ́gun fi mọ̀.
Ah! Ta ló tún lọ wọ eléyìí?
Kí lẹ fẹ́ ṣe?
Ọwọ́ kan dà mí láàmú bí.
Owó ní dá ìlàmù. Láàmú tí kò la wàhálà yín.
Ah! Kí n gbàdé ìsọwọ́ Ọlọ́run.
Ẹ sá lè ní ọjẹun ní sẹ́yìn bẹ́rẹ̀ jẹun ní.
Jẹ́mẹ̀ gbogbo jẹjẹ gbèrè oúnjẹ tó fẹ́ gbàrà tèmi kọ́ yìí.
Ẹ mo ti gbọ́n yẹn ti mẹ́ran sẹ́yìn jẹ́ fẹ́ jòkó fẹ́ mẹ́rin pọ̀ ni.
Gbẹ̀rẹ̀ tiẹ̀ lọ́tọ̀ ìtẹ́bi ọjà mo gbà yìí.
Ẹ jẹ́ mẹ́rin pọ̀.
Kí ni tiẹ̀?
Wọ́n fẹ́ lọ bọ́ níta ni.
Ìwọ lọmọ. Kí ló dé báyìí wọ́n ọmọ yìí?
Oníkan ìnáwó.
Ṣé nǹkan ń ṣe ọ́?
Sásán lè ní ọjẹ tèmi ni. Kí ni bí tẹ́?
Ọ̀yá.
Àtìlẹ́ yọmọ àti lọlé ọmọ nira fún yín o.
Yẹ!
Bóyá tó ṣe owó kọ́.
Ah, olórí ibú lọmọ yìí.
Ẹnìkan náà dáyé fún ni.
Ajá mi ti ra dìgbò lugi. Mi ì rí ègún fẹ́ mọ́ lára.
Awakọ̀ tèmi kò lérò gidi gbé mọ́.
Ẹ wá, ètò lẹ́kùn mi.
Ejò lánìí.
Bàbá àmàlà.
Kò máa yé mi mọ́ o
Ẹ ti dẹ́ ẹbú ẹ ti jẹ tán.
Yẹ bó ti kó kẹtẹ́.
eh.
Ẹ má ti la o. Ẹ má jẹ́ kí lóò máa rojọ́ bí oúnjẹ ọmọ gbójú ẹ̀ kúlù ní tébù mọ́nà.
Kò máa yé mi mọ́ o eh. Ẹ máa yé mi mọ́ o eh. Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan.
Ẹnì tásọ àbọ̀lẹ̀.
Ayé dorí kodò, ó
Ọlọ́run wọn gbà á.
Apá yóò ní káyé o.
dorí kodò.
Àmín o, àmín o.
Ayé dorí kodò, níbo la mọ̀ tá wá ń
Ẹ̀yàn máa lọ yẹ́ máa bọ̀ rẹ.
Àmín, àmín.
lọ?
Nǹkan ò ní ṣe yín.
Ẹ̀yin àgbààgbà ẹ kíyè sára o.
Àmín Ọlọ́run o.
Àdìgbò. Ẹ máa lọ yẹ́ máa bọ̀ rẹ.
Kóhun ta ò
Àmín, àmín.
Kò sí ẹ̀wọ̀dọ́ wa.
má bàa bàyí ká ń wò jẹ́.
Àwọn àlá máa wá wo gbogbo ẹ̀. Bí ọba sójú wo nǹkan lè yóò ọ̀nà fún gbẹmí báyìí o.
Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran.
Ọ̀nà fún gbẹmí. Wọn ta kan tútù láàrin ni.
Ẹ wo ẹja ṣe ya powó díẹ̀ náà láti pàtẹ tó fẹ́ mọ́ mu nǹkan.
Ọ̀run yàbọ̀ èyí sọ̀rọ̀
Wá òponu láyé pé tó ṣe dáadé bá ń wá nǹkan tútù dáadé.
Ẹ̀yin bá ń ra pure water tí bá rí.
ẹnìkan o.
Ah, mo fẹ́ wọ́ta, mo fẹ́ wọ́ta.
Kágùn kángun kángun ibì kan ló máa kọ́gùn sí. Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o.
Wọ́n sọ náà,
Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o.
ojú mi ò lè tàn mí jẹ. Àwọn náà ni.
Mo ní ọkàn ẹ, yóò kàn mí.
Ó ga o. Níbi tẹ́ni tí ó nójú tó nápá tó ti ń ṣiṣẹ́ déédéé kò rí nǹkan táwọn eléyìí ń jẹ.
Báyé yìí bá ti dà yóò kàn gbogbo wa.
Kò rí bọ̀kọ̀tọ̀ jẹ débi tó máa já bọ́ọ̀dì.
Tí ó dára ní ọgbọ̀n kiri.
Àbí máa yín fóògùn tọrọ bárà ni.
Kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀.
Gbèmí, tó bá kọjú sí ọ̀tá o, tó bá kù wọ nìkan kó tó rà rẹ pa o. Tẹ́gbọ́n mi bá ṣe fàyẹ̀wò, èmi náà lè fẹ̀yìn wọ́ náà.
Sẹ́ni ta lè finú tọ́mọ́.
Kó sà ti wọlé.
Ṣé kò wá sẹ́ni ta lè finú wé mọ́?
Ọmọ, èmi náà máa jára mi o.
Ìwà bàjẹ́ dòun tá a fi yangàn láàrin ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Ẹ jẹ́ ká kíyè sára o. Torí ohun tá a bá ṣayé yìí dà yóò kàn gbogbo wa o.
Need the explanation kankan lọ́wọ́ pẹ̀lú ẹ̀. I don't need it.
Kò máa yé mi mọ́ e.
Mi ò need the anything lọ́wọ́ ẹ̀. Báwo ni mo ṣe rò ó?
Kò máa yé mi mọ́ o e.
Àní báwo ni, kí ni nǹkan tó fẹ́ sọ fún mi? Just tell me. Kí ló fẹ́ explain?
Ẹ máa yé mi mọ́ o e.
Mi gbọ́.
Ayé dorí kodò, ó dorí
Ok, yá, mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣe rí gbogbo àwọn nǹkan ló ti wọ́n sí kí ìsìn wọn lọ́jà káàkiri báyìí sí sáà.
kodò.
Look here. Ṣé wọn pé mi ò bẹ́ẹ̀ fa nǹkan lórí ẹ̀? Owó tó fẹ́ gbà lọ́mọ mi ò ti gbà. Mi ò sanwó ọmọgọ̀mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wà á pé gbà tí mo dé báyìí sìn, ohun tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ni pé èló ni owó tí mo jẹ́. Ó dẹ̀ dárúkọ ẹ̀wọ̀n ni mo kólé ẹ lọ́wọ́ yẹn. Mo dẹ̀ ń sọ fún ẹ, má jẹ́ kí n tún dé bí báyìí mọ́. Tí bá bá ẹni sáìtì yìí, you will find yourself in the wrong court.
Ẹ̀sà ẹ̀ má ṣe lójú sá.
Ìgbà yẹn ló máa mọ̀ pé
Ẹjọ́ tó lọ ẹjọ́ àtijọ́ àti mo ṣàánú mi ẹjọ́.
mo rò pé ó yá wèrè. Irun mú lọ́wọ́ kò ṣe fàtú. Àbọ̀mọ̀ṣá. Down his car.
Wọ́n kí wọ́n níta ẹjọ́.
Oh, it's all right.
Oya o o oya, oya o o oya, kábíyèsí ṣàánú mi. Oya o o oya, mò ń wojú rẹ bàbá mi. Oya o o oya, kábíyèsí ṣàánú mi. Ibo ni wọ́n sábà.
Dákun. Omi tí ń fa táyé táyé yá àmọ́ tí bá ń bẹ́ẹ̀ mẹ́fẹ̀ẹ́. Má jẹ́ ọ̀pẹ, omi kò ní ìpẹ́ lẹ́nu owó ìpẹ́ tà. Ọjà ìyá jẹ alẹ́ ọlọ́tì rìtìrì, mo sáré pé bó ṣe ń páàkì rẹ̀ wọ́n wúwo lọ́ọ̀rẹ́.
Owó ńlá ni ọjọ́ kí ló fún mi.
Jáde jáde ayé yanjú ẹ̀ ni. Bá ń tó tèmi.
Kándù mọ̀rẹ́ tóbi àbàtà.
Ká kí ló ah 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 mo ti mọ.
Bóyá!
Kí ni máa sọ ọmọ yìí báyìí náà? Kí ni máa ṣe tí máa ṣe bí kí ni báyìí náà?
Èwo lè rí òfò náà?
Èmi náà ti gbowó tèmi.
Àwọn ti gbà á.
Mo ní wàá tún kọ̀rọ̀ nítorí àwọn atiláwí.
Tètè tu tètè tu Ọlọ́run bàbá yìí kà sí fún ọ.
Ẹni Ọlọ́run bá ń sọ, òun náà gbọ́dọ̀ sọ́ra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí ni wọ́n fún ọ? Owó ni ó jẹ́ o.
Ah, owó ni o.
Ẹ̀ẹ́n, èló ni ẹ kì í bẹ́ẹ̀?
Ajé tiẹ̀ wá lónìí.
Ọpẹ́ ni fọlọ́run.
Ẹrú
Wow! This is 1,000 first.
Ẹ̀ẹ́n, olówó gbà Ọlọ́run fàbáríkà sí.
Mo ń bọ̀. Ó dà pé dọ́là lélẹ́yìí ló le kókókó yìí.
Kí ló tún kù bẹ́ẹ̀? Dọ́là. Wọ́n máa ń fọ́n pọ̀n ní ìnáwó ìyá sàlì. Gbogbo ẹ̀ la máa ń gbà. Pẹ̀lẹ́.
Ààrẹ o!
Kí ni?
kíni?
Kándúrè!
Ẹ wọ́n máa gbé òsì náà Nàìjà. Ó rí ihun tàtọ́ bá délé.
Ṣebí kándù àbẹ́là nìkan àbí? Kò sí kan mí bẹ́ẹ̀ mọ́.
Ah! Mo ń bọ̀ o.
Ẹgbẹ́ ìmọ̀lẹ̀ lọ wà ní UPA ni.
Irú kan tún leléyìí o.
Ẹgbẹ́ Awólọ́wọ̀ nù nígbà tí fún ọ ní kándù ẹgbẹ́ Awólọ́wọ̀ lọ́wọ́ àná.
Mo dáràn, ó bí àbàtà.
Wọ́n fẹ́ kó òbí kúkọ́ ọba àrùn dànù ni. Sórí wo fara rẹ balẹ̀ ni o. Báwa ṣe máa gbà ń bí inú o. Níjọ́ mi ó sì lálọ́ báàgì báyìí, ọwọ́ ọ̀dí mẹ́rin lọ́ba mẹ́. Àní a máa fún alápàádì. A máa fún alápàádì pé ẹgbà ẹ lọ́mọ fi ṣe nǹkan jẹ́ ńlé.
Ó ti di Máríkì.
Ẹ máa mú lọ lé tètè tán. Ọlọ́
Bàbá, ẹ wo, ẹ dákun, mi ìdágbére ńlé.
Ṣé tí ọ̀fẹ́ ta? Wo
Ẹ jẹ́
mọ́jọ
ṣé máa ń gbàdọ̀ pé kéèyàn máa sọ ibù kó lé bí ó ń bára o. Bá a ṣe máa ń gbà kó sì ti mọ́ra máa kó lọlé.
sórí ibùlà ń gabara mọ́jọ kàmìlà mọ́jọ kàmìlà kí
ẹ gbà, èmi ò gbọ́dọ̀ sórí ibú o. Ẹ gbà.
Ọ̀fẹ́ kò sí lápò mi.
ni sọ.
Túnjí.
Ó máa pè yín lónìí.
Gègé gèmí.
Kí ló ń ṣẹlẹ̀?
Ibẹ̀ máa ó máa yàtọ̀ kẹ́.
Àbí nà.
Nǹkan tó tó báyìí ní ṣẹlẹ̀ lólè.
Mo ṣe àrùn sọ̀fọ̀, mò ń fẹ́ dẹ̀ kọ́, mò ń fẹ́ dẹ̀ kọ́, òun sọ̀fọ̀ kí n sọ̀rí, kí n sọ̀rí, kí n sọ̀rí, àṣẹ sọ̀rí ẹni ìbéèrè ò bọ̀ sí.
Ìyá yín láyé wà.
Yẹ́ na Lagos o.
Nǹkan tó tó báyìí ní ṣẹlẹ̀ hàn yìí.
Àbí àṣìlè wọ̀dọ̀. Yóò dàbí sọ̀fọ̀ kó nìyàn máa kọ orin aláyọ̀ kó sọ̀fọ̀. Wá ti máa gbọ́, wà tí máa gbọ́, ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́, ń sọ́sọ́ náà ń sọ́sọ́, aláyọ̀ singa ló ń pèdè, èèyàn yín náà ìdíròkó.
Dákun ló, níbo ló ti lówó tó fi ra gbogbo nǹkan tó tó báyìí?
Ó máa pè yín lónìí.
Wo má bínú jáde, mo ṣe ń béèrè ọ̀rọ̀ kọ̀ọ̀kan rẹ̀ yìí. Ṣé o rí àpẹ lóòótọ́? Àmọ́ pípẹ́ rà àpẹ. Máṣíìnì rẹ̀ bọ́jẹ́ o, máṣíìnì ràfúnlági, òun rẹ̀ bọ́jẹ́ ní sọ́ọ̀mìlì.
Wo a ṣe nǹkan kan láti àárọ̀.
Jákọ́ jókòó kalẹ̀. Aṣèrùkún.
₦10 ló kéré jù àrí.
Mi rò pé ẹ jẹun.
Ọ̀
Jẹun, níbo la ti fẹ́ rówó jẹun?
òun sọ̀rọ̀ oúnjẹ. Ara àfẹsẹ̀ rẹ̀ láti sọ́ọ̀mìlì dé Ìdíròkó bus stop.
Àbí kìí ṣe inú ilé wa ni o.
Ìyẹn rò sọ́dọ̀. Ajẹrunkun àwọn ọlọ́kadà rà dá dúró. Wọ́n ṣe rí ẹni wọ́n sọ fẹ́ bí n pa ẹni wọ́n dúró rẹ ní. Sọ àbí àṣìlè wọ̀.
Ẹ sì lé wọ̀.
Inú ilé wa náà nìkan tí mò ń wò nù. Dákun ló, láì ṣe pé a lọ sílé àwọn ọ̀tẹ̀dọ́là àbí ilé àwọn olówó kan la wà ní.
Ẹ sì.
Yóò dàbí díje kọ́pì rẹ̀ jẹun níwájú mi ṣá.
Ṣé máa jẹ? Àbí ẹ láìkí búrẹ́dì àtẹ̀yìn?
Káàrí ẹyin, káàrí ẹyin o, àwa jẹ o.
Ẹ jẹ́ kí n bá yín.
Ṣògùn láì ṣògùn owó bá.
Ẹ̀yin sì kúnnú pọ́ọ̀tì.
Ẹyin síkù, ó síkù àbó síkù.
Ẹ̀yin wà. Méjèèjì.
Ee kí n lò, èyí. Túnjí, ń má ti yàtọ̀ níbi kẹ́.
Àbí nǹkan kan ṣẹlẹ̀ ni? Níbo ló ti rówó tó fi ra dúró nǹkan yìí? Àbó lọ sògùn owó ni?
Àbí iṣẹ́ ajé tí kò gbàjẹ́ lọ́rọ̀ ọ̀rọ̀ ìrèkèrè wà lẹ́yìn.
Eléyìí ṣé ọrọ̀ ajé bugbá jẹ nìkan àbí tí ń lórí wa ni kó má jẹ́ pé ńgbà tá a sínú ilé àbó tí kíni.
Ẹ máa ṣe alápapọ̀ slice màmá, wọ́n máa ń slice rẹ̀. Wàhálà yóò gbóná.
Ó tún gbóná.
Kó ní òun mú tíì náà sàn gangan, what a clever tea. Ṣó máa mú jùsù? Fọkọ rẹ̀ balẹ̀ má sọ jáde. Jọ àmdúró de ẹrẹ o. Wo máa bọ̀ máa bọ̀ ẹlẹ́rìí dò.
Àṣé ohun gbogbo yẹ Ọlọ́run. Ìdí tó fi fún àwọn mìíràn tí kò sì fún àwọn mìíràn.
Ó fọ́nbù o, ó fọ́nbù o.
Bọ́lọ́run bá ń ṣeré àwa aláìmọ̀ yóò mọ̀ pé
Ọkọ̀ tí ń ṣàṣejù. Àwọn afẹ́ fún wa nìkan ẹyọ kan, wọ́n máa gba méjì, wọ́n máa gba mẹ́ta. Ṣọmọṣẹ́ ìjú mi lọ ni. Àmọ́ jáyẹ́sì kan ẹ̀ wọ́n máa bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ máa ṣe gàlagàlagà. Ó tó bá jẹ́jẹ́ fún mi ni.
bá gbáyé
Àwọn wà kẹ́fù mo lè bójú ẹ jẹ́ o. Tó kàn ṣe bí wèrè, tàbá kà síbẹ̀ sí, iṣẹ́ wa tán nìyẹn náà.
kò yẹ kó ṣe yé ṣe bí Ọlọ́run.
Wọ́n fún ẹ nǹkan.
Àwọn sọ náà wọ́n sọ pé wèrè yóò fọ́ lójú àbí bọ́ọ̀lù yóò ṣe fọ́ lójú tí ọmọ sọ èdè Ṣakí lẹ́nu tí ọmọ fi tọrọ bára ọfẹ́ mọ̀ jù wá lọ ni ṣé tí ẹ fẹ́ ta ni ayé ẹ fẹ́ jẹ ni
Ilé yẹ
Ayé ẹ̀ máa yẹ.
ọlọ́run búkú ni ọ ni.
ẹni rí fẹ́ kú pẹ̀lú ẹ̀ ọwọ́ ẹni tó ti wá sọnù
Ọfẹ́ pàṣẹ yẹn máa lọ ni kí ni ṣé ọ̀nà sọ fi jẹ́ ó yẹ kó pàṣẹ yẹn fún wa ni.
Olórí burúkú ni, alámọ̀jù ni.
níbo láyé yìí wá ń lọ
Calm down. Ó máa change. O tí mo ṣe gbogbo information tá a fún ẹ, àjú pass lẹ̀, o kò bẹ̀ sí òun lẹ pass bó ṣe wù ẹ́.
Ẹ má bínú.
Tó bá ká mẹ́ẹ̀sì wọn pa ayé wa bàjẹ́ nìyẹn.
Ó lọ sí i ńgbọ́ ló dé náà ṣé bá ṣe ṣe gbà tó délé léyìí.
Ẹ má bínú. Èmi wò pé kí n fi ṣe é ní ẹni yára lògùn ń gbè ní.
Ẹni yára lògùn gbé ìyá ẹ̀. O mọṣẹ́ kò gùn gbé lórí burúkú.
Ó lọ sí
Aláyẹ̀jọ́ máa kọ́rọ̀ ìjáde síta ẹjọ́ láàárín wa mẹ́ta
i. Ẹ ó ti wá rí bá náà nísìn ṣùgbọ́n bàbá ti bí ẹ mọ̀ pé òun ni olórí wa yọ mọ̀ sí o.
ẹjọ́. Bàbá yẹn náà tún máa mọ̀ sí.
Àwọn ọmọ sí.
Ó ti ń cast.
Ọmọ olórí wa nù yọ mọ̀ sí o. Ẹ̀wọ̀n kò ní káàsì ẹnu ẹ̀ bò tó bá ti ṣe dáa tí ò bá ti ṣe ju rẹ̀ lọ ẹnu ẹ̀ bò.
Ìjọ
Wọ́n máa yọ 10% nínú owó ẹ̀ tí ó gbà.
10%.
Sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣe ìwé lórí burúkú kókókókó nọ́mà nítorí ìwájọ́.
Olóṣì.
Àṣé ohun gbogbo yẹ Ọlọ́run. Ìdí tó fi fún àwọn mìíràn tí kò sì fún àwọn mìíràn.
Tó máa bá yẹ wọn àwọ àwọn kan bá ṣe sàrà rọlẹ̀ Ọlọ́run jẹ́ kó sáré sí.
Bọ́lọ́run bá ń ṣe rere, àwa aláìmọ̀ yóò máa pé ibi ni. Bá àgbáyé lé ẹ lọ́wọ́,
Bínú ṣe rí láì ronú èmi ò sọfọ ìrònú ọkàn ṣo òun àwọn méjèèjì jọ ń lò.
kò yẹ kó ṣe bí Ọlọ́run. Yé ṣe bí Ọlọ́run.
Irú mọ̀rùfù kí mọ̀rùfù máa fọ lálẹ́ rẹ̀ ní sọ́ọ̀mìlì jọ ṣé àwa bá a ṣe dúró ṣá aṣọ dandan.
Kí ló dé tó hùwà tó tọ́? Kí ló dé tó hùwà tó yẹ láwùjọ?
Aṣọ lẹ o, aṣọ lẹ o, aṣọ lẹ o. Àwọn Mọ̀rúfù ń jáde sọ̀rọ̀ ara wọn.
Ẹni rí nǹkan ẹ tó fẹ́ kú pẹ̀lú ẹ.
Sórí báwọn méjèèjì ṣe wà, á jáde sọ̀rọ̀ ara wa pàápàá. Ọ̀rọ̀ wa gan ká wa lára.
Túnjí kí ìdè kó jẹ́ sọ́kọ déédéé ònìyàn ṣá kẹ́ má sọ̀rọ̀ kẹ́ má sọ̀rọ̀ bọ̀ ẹ ojúgbà ní ọmọ ènìyàn bá ṣe kiri kó jáde sọ̀rọ̀ ara rẹ̀ ṣé dandan ká jáde ni.
Akọ̀rin ayé ni ó ti yàtọ̀ sínú ayé àwọn ìgbà wọn. Á jáde sọ̀rọ̀ ara wa, á wà kọ́ wọ̀rọ̀ kọ̀ bí sàdá. Ó ní gbogbo nǹkan ó fi lọ déédéé.
Má sì nọ́nà Bíbélì tọ̀dọ̀ mi ó fi yé mi dájú sọ́fọ́ àwa gangan fúnra wa àlùfáà ara wa ni wa.
Pé
To speak to God in our own corner of our heart, he will surely hear our prayer.
o ò ní ọpọlọ rárá, you no have sense at all, at all, at all.
Ọkọ ló ṣe ẹ ó balẹ̀
Gbèmí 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 the man.
ó balẹ̀ gbà ó
Ah ah. Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ó wọ́n jáde tán ni.
ọkùnrin ràdà èyí pàìpà. His sensation high, his location high, ònìyàn gbọ́dọ̀ lọ boutique ṣáńgá.
Ọ̀tọ̀ ní nǹkan tó wọ̀ jáde láàárọ̀, ó tó ti wá tún pààrọ̀ aṣọ.
Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀. Bàtẹ́ tí ń sọ̀bọ̀ lọ from one location to another occasion, sọ̀rọ̀ rẹ̀ má dàbí ẹni lè jẹ́ sọ̀bọ̀ ọ̀nà tó ṣògbó. Ọmọ máa tó location kan high, different boutique ń wà.
Bẹ́ẹ̀ni, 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 ẹlẹ́dàá mi ṣàánú mi náà.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀.
Alhamdulilayi.
Ẹ ní bílì tí mo bá ní àtúnìṣàlá tí ń bọ̀. Oníṣàlá ti lọ dáná lónìí.
Òrìṣà náà lọ
Ọlọ́run.
Oníṣà.
ló lọ pa ló ti dé pa. Òrìṣà jìnnà fa.
Ó jìnnà pa.
Ha ha ha.
Ẹ mọ ilé. Oníṣà olójì, oníṣà ńlẹ̀ńlẹ̀ ń bẹ̀.
Láì ṣe pé èèyàn lọ ọjà òrìṣà jìn, wọ́n tàn wá.
Oníṣà òjìjáre. Ẹ wàá mọ nǹkan tí inú mi fi dùn. Ọ̀gá mi ní gbogbo wíìkì yìí pé àní lọ sẹ́ni ìwé mọ́, ilé la ti máa máa dáná.
Ìyẹn wo ìyẹn dá ibi gbọ́ngàn rí ìfẹ́ sọ̀rọ̀ gbọ́ngàn òun àjọ sọ̀rọ̀ lọ yìí.
Eléyìí ń dábàá àmọ́ rújú ara wa.
Sórí láti ọ̀la lọ, àjọ máa máa lọ bí iṣẹ́ rẹ o.
Iṣẹ́ wo?
Èwo ni ẹjọ́ máa lọ bí iṣẹ́?
Iṣẹ́ ló ń ṣe.
Ó ní ìyá tèmi náà àjọ máa lọ.
Okay, collective now, àjọ lọ.
Ẹ collective now, ó ti sọ kájọ máa lọ.
Èmi àti Túnjí àtọ̀dọ̀ rẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn máa ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni.
Lọ síbò.
Ọ̀dọ̀ rẹ ibiṣẹ́ rẹ èwo ni lọ síbo lọ síbo.
Ṣé ńgbà tí mò ń tàrèké ẹ tẹ̀lé mi lọ síbi iṣẹ́?
A lè tẹ̀lé ọlọ́bí tó ti ń ta rèké sáwọn mẹ́ta ó mọ̀ di kíní pọnpọ́n rèké mú ni àbí wò wá ní
Iṣẹ́ ọ̀rẹ́ possible now.
Òkè ìgbà tẹ́yìn lọ sí sọ́ọ̀mẹ̀lì ṣé máa ń mèmí lọ?
wọ fúnra rẹ lọ sọ rántí pa sọ pé kájọ lọ oró èjìká rẹ ò lè gbégi
Wéèlè kó wéèlè gbé pákó. Wéèlè jìkà.
Èjìká mi ò lè gbégi.
ní tó sọnù.
Èjìká mi ò lè gbégi. So kémi mú yín lọ ibi tí èmi ti ń ṣiṣẹ́ àbí?
Àbí tó ti wá dààmú ọtán ní ìsìn ó wà máa fi wá.
Ẹ wo alákòóbá ni ọ̀gá mi ti ní kí n má mú anybody wá síbi tí mo ti ń ṣiṣẹ́.
Àbí wèrè lọ́gá rẹ ni èwo ní
So oúnjẹ leléyìí, oúnjẹ ló wà níbí bá.
Àyè dárò jà rẹ lọ.
ó sọ fún wa pé
Ẹ gbà.
oúnjẹ nìkan ni káwa máa jẹ, olórí kórí wọ̀gọ́ rẹ̀, oúnjẹ nìkan ni ká máa jẹ, ká jẹ sórí bíi dédé.
Túnjí, àwa rí ká máa jẹun, àwa rí ká máa jẹun.
Jẹ́ àtúnjẹ, jẹ́ àtúnjẹ, àbí kò ní àwa.
Owó sùn wà ló gbé owó oúnjẹ àyè. Àti mi lọ́dọ̀ ẹ yóò bọ́sẹ̀.
Wá wá yìí kó dọ́dọ̀ ta ni? Kí ló fẹ́ lọ sí lọ́dọ̀ wọn? O fẹ́ gbóúnjẹ lọ fún ebi ó pa wọn kú.
Ẹ màmá kíde.
O fẹ́ gbóúnjẹ lọ́dọ̀ yẹ ìdíbọ̀.
Túnjí.
Yẹ bọ́sẹ̀ jókòó jẹ gbogbo wọn ní yẹ bọ́sẹ̀ yẹ bọ́sẹ̀ kọ yẹ bọ́sẹ̀ nìkan. Wọ́n gbé jẹ́lé jẹ́lé.
Like oúnjẹ ká.
Ọmọ
Ìlọ ti yánu.
ọmọ ti gbéra nìyẹn o.
Bẹ́ẹ̀ tí ẹ rí mo jẹ́rìí rẹ̀, àmọ́ ó ṣeéṣe kó jẹ́ pé àwa náà jáde. A fẹ́ jáde. So kí wọn náà mọ̀ pẹ̀ sọgbọ́.
Okay.
Ó tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ọ. Dákun, tó bá rí àgbọn àti ọ̀gẹ̀dẹ̀, irú èso máa gbé wálé wọn, dákun bá wa gbé wá.
Okay, ó láìkẹ̀.
Inú mi máa dùn bá ti ń jẹ.
Ó gbó dáadáa. Ẹ kò sí wàhálà, bọ̀ mí mọ̀, ó yá máa ṣe júìsì ní ọ́fíìsì lónìí.
Ẹ ṣe
Ọ̀rọ̀ tá a bá ṣe é possible.
wọ́n bó bá wá rí lé mo bá jẹ́ nǹkan míì náà ni.
Kò sí wàhálà, àjọ wà náà ni.
Gbogbo ẹ̀ náà lọ dá ọgbà yìí.
Àwọn ti lọ.
Padà wọ́n pẹ̀ sọgbọ́. Kíni?
Túnjí jọ kí díje kó máa ṣe àìjọ nígbà tí wọn máa lọ bí ọkọ kó jẹ́ lọ́fọ̀ bàtàrò òjókòó tí kò múlò nàtàrò kí ni pọ́blẹ́mù rẹ̀ gan.
Ìwọ ni mò ń dúró de oje, mo ti ṣe gbogbo nǹkan tí ń ṣe tán, kì í ṣe tí mo fẹ́ wọ̀ ní tí mo fẹ́ wọ̀ ló wà lẹ́sẹ̀ mi yìí.
Kí ni kò wá nù ẹ̀.
Èmi nù ú lẹ̀ ni wọn kí mi ò fẹ́ràn dọ̀tí, èmi ò jọ̀wọ́.
Ọ̀dà kójú rọ nǹkan kó pa kí ó bá sọ fún wa túnṣe.
Òjò lè pa, ìwọ ni kójú rọ̀ nǹkan kọ́ pa.
Ilé ọ̀tẹ̀ rárá mi.
Ẹ̀gbọ́n kó sọ̀fọ̀ ọ̀rẹ́ ṣe náà tipẹ́tipẹ́.
Lọ jẹ́ ká lọ jáde.
Báyìí dárò jẹ́. Torí bàbá ń sunkún yẹ ká mọ̀ ríran o.
Ó yá jáde, aṣọ rẹ̀ pọ̀ jù. Títí lọ pẹ́, àwa ti jáde o.
Ọ̀run yàbọ̀ Ìṣòro ẹnìkan o. Kágùn kankun kankun ibì kan ló máa kọ́gùn sí. Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní yóò kàn ẹ́, yóò kàn mí. Báyé yìí bá ti dà, yóò kàn gbogbo wa. Ohun tí ó dà la fi ń yangàn kiri. Kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀. Ibi táyé rẹ̀ yóò kò yé mi o.
Àmín Jésù.
Ẹ̀rọ àgbà.
Àmín Jésù.
Ilẹ̀kùn aláṣẹ fún yín. Ohun rere tí ẹ ti ń retí, ọ̀run á fi lé yín lọ́wọ́. Bí mo ṣe ń gba àdúrà níwájú pẹpẹ ń bẹ̀, ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé ẹ nídìí ọ̀pọ̀lọpọ̀ sùúrù nínú ìrìn àjò yín, yálà lẹ́nu iṣẹ́ tí ẹ̀ ń ṣe lọ́wọ́ àbí nínú ilé tí ẹ̀ ń gbé, mi ò mọ̀. Àmọ́ ẹ nídìí ọ̀pọ̀lọpọ̀ sùúrù torí ayọ̀ tó ń bọ̀ níwájú yín kí ó lè dé kọ́kán, kí ó dẹ̀ lè jẹ́ àjẹmọ́nú fún yín. Ẹ ní láti máa ṣe ìtọrẹ àánú ní gbogbo ìgbà lóòrèkóòrè, torí nípasẹ̀ àánú lánàá fi dọlọ́mọ, nípasẹ̀ àánú lọ́lọ́run fi dá ibi tí ó dúró lóhùn. Ẹ rí àánú gbà, agbára Ọlọ́run.
Sẹ́rí, kìí ṣe pé bóyá àwa náà ń kánjú, kìí ṣe pé bóyá àní sùúrù, àmọ́ bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí, ah, gbogbo nǹkan dí o. Ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì gan ọ̀bára wọn rẹ́ débi tó fi sọ pé bóyá àbí nǹkan kan tiẹ̀ wá fẹ́ ṣẹ́kù, ebi nǹkan tó bá ṣẹ́kù lásọ pé bóyá jọ pé kò sí nǹkan kan bì kan yín ló já wa wò pé ah, wò já jáde sọ̀rọ̀ ara wa, kìí sì ṣe pé a fẹ́ tójú bọlé náà ju pé ká wá sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ lè bọ́ọ̀lù sọ̀rọ̀. Àmọ́ pàtẹ́ ti wájú ó yé wa náà ní ìsìn pé tọ́ ká ṣe sùúrù, ká sì máa ṣe tọ́rí àánú, á máa ṣe wọn bá nǹkan tó bá wà náà á máa fún wọn, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ nfẹ́ béèrè gangan, nfẹ́ jẹ́ kí wọ́n gba mí gbìyànjú pé ń bọ̀ tírẹ́sì pọ́ìntì gangan. Àwọn oníbàárà rẹ̀ sọ yẹn, ṣé oníbàárà agboolé ká ṣe sàrà, ká dẹ́ àkàrà lè bá jẹ́ wíníwíní náà, ká la kó wọn ká ṣe ládùúgbò, àbí irú àwọn oníbàárà wò ká ṣe wọn?
Ìtọrẹ àánú tí mò ń sọ nípa ẹ̀, tí ẹ bá máa ṣe, ẹ jẹ́ kó jẹ́ oníbàárà at least ó kéré jù lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
Orí bàbá ń ṣe fún yẹ ká lórí rẹ̀. Àmúyẹ̀gàn ìṣòro ẹnìkan. Kágùn kankun kankun ibì kan ló máa kọ́gùn sí. Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní yóò kàn ẹ́, yóò kàn mí. Báyé yìí bá ti dà, yóò kàn gbogbo wa. Ohun tí ó dà la fi ń yangàn kiri.
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà,
Ẹnì tásán kàmọ́lá.
Ọlọ́run ọgbà.
Fisabililai. Fisabililai. Fisabililai.
Ṣé kò wá sẹ́ni?
Fisabililai.
Ṣé kò wá?
Fisabililai. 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 Ẹ gbọ́, bàdá ẹ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàdá ẹ fún mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Kárin sẹ́kànrin sẹ̀ lọlé, kárin sẹ̀ lọlé àbí ẹ̀gbọ́n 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 ẹ̀gbọ́n.
Jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Dákun bọ̀dá jọ̀ọ́. Mi á fún. Ẹ ṣé, ẹ ṣé o, bọ̀dá o. Fisabililai.
Ọlọ́run yọ mí sá, àwọn wèrè bá ká mi.
Fisabililai. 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 Fisabililai.
A ti sinmi ká tiẹ̀ sinmi díẹ̀.
N kò làbùrù sí mi. Tẹ́lá tó ń wà yín gan ọ̀rẹ́ mi, ẹ̀yin tí mò ń wà lẹ́lẹ́fẹ́ sí mi.
Ǹlẹ́ jàǹwé tí ń wọ́rin kiri. Dákun ọ̀rẹ́ mi jáde ọba tí níbi kan ká tiẹ̀ sinmi díẹ̀ náà.
Dádúrà yín,
Ṣé mo mọ bí o tó dé?
ojú wà yín.
Ẹ ọ yá. Àbí ẹ bá tiẹ̀ ṣe wàhálà ṣe wàhálà náà, èyí ó dá tiẹ̀ sinmi fúngbà kankan. Ẹ mú báyìí, mú báyìí.
Ẹ jẹ́ ń fara pẹ́.
Yàtọ̀ náà bá ń gbọ̀pá gbọ̀pá lọ́wọ́.
Kí lẹ fẹ́ ṣe?
Mo fẹ́ fìdí lọlẹ̀ ní bá ń gbọ̀pá lọ.
Kí lẹ fà?
Ètò náà kí ni máa ṣe ọba? Wàlíyù wàlíyù ẹ gbà mí ní bá ọ̀nà kówó sí mọ̀ dáná. Ẹ gbà mí tẹ́lẹ̀ ọlọ́run sọ ìtàkùn èdè báyìí. Wàlíyù wàlíyù torí Ọlọ́run nínú èrò ìlú là ń pa ó sì mú adó owó tó tó báyìí ó dì kó ní wọ́n bá rà. Dákúrò àìpẹ́ ní bọ́jẹ̀tì Nàìjíríà ló gán bọ́jẹ̀tì Nàìjíríà tó ká dúró ilé ìbẹ̀ torí Ọlọ́run.
Ẹ dákun ní tèmi àti Nàìjíríà. Ẹ wò kó sí kàtà ẹ ṣe o, mo ti jí owó lè mo jí nu. Ẹ fún tẹ̀yẹ̀ ṣe yìí, ń mú kí mọ́.
Wá Wàlíyù ojú owó ilé òdì ẹnu rẹ̀ sì tún gba òṣìṣẹ́ sọ wípé o ti jí o ti jí.
Mo jí nu. Ẹ ṣe fẹ́ pa mí ni.
Ó sì bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run ìwọ ọmọ yìí. Ọ̀kadùn owó ilé èló lọ́fẹ́ kókó lẹ́fẹ́ mi.
Nǹkan bá kó kú kí ló ń tèmi. Ọ̀dà àwọn oṣù mú kí mọ́, ẹ máa múra yín kí. Ẹ máa múra yín kí.
Ọbẹ̀ rẹ̀ ọbẹ̀ eré máa ń bọ́ ṣe eré máa ń bọ́ ṣe tá a mo ní kí máa múra mi kí ṣé fúnra mi mo dé mi ní àbúrò náà kó mú mi kí láti jọ yìí.
Ǹjẹ́ wàá mọ̀ bẹ́ẹ̀ pé mi ni ọlọ́kọ̀tọ̀ wáyé wáyé lẹ́wà sí ń bá lẹ́sìn má bàṣu ẹ̀ folúwẹ̀ sẹ̀sẹ̀ kiri níta gbangba.
Ọ̀dà àwọn ìbínú mo ti gbọ́ kò sí ẹ̀yọ́ ìlú wáyé mọ́ sọ gbọ́.
Ẹ wo ṣe mú kí mọ́, mú kí mọ́, ẹ máa múra yín kí.
Wàlíù Wàlíù akíni tí màá tó máa ṣe báyìí tó bá lóun mi kí níbo ni kí n ti bẹ̀rẹ̀ náà.
Ẹ máa múra yín kí. Ẹ lọ bẹ̀rẹ̀ lábẹ́ típà.
Èmi
Ẹ kẹ́ lọ jọ abẹ́ tírélà bẹ̀.
bàbá ẹ̀ náà lọ abẹ́ tírélà ní sásá bàbá ẹ̀ ní ọ̀nà sọ abẹ́ tírélà sásá èmi ní kí n sọ́sọ́ jọ ẹgbẹ́ bí ṣe ń sọ̀rọ̀ bí ẹ tó lè lọ pé mọ́. Ọ̀dà kò sí wàhálà wọ́n wọ̀ tó bá di.
Ẹ tún lẹ́nu ọ̀rọ̀ bàbá mi ní ọ̀lọ́ abẹ́ tírélà sásá bì.
Ẹ̀hẹ́
Bọ́jẹ́ bá mi ní ọ̀lọ́ abẹ́ tírélà sásá ni bọ́jẹ́ bàbá mi ní ọ̀lọ́ tọ̀jọ́ ni kọ́ máa mú igi.
ah Wàlíù Wàlíù mọ́ lọ o mọ́ lọ o Wàlíù Wàlíù wá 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 mọ́ lọ jàre wọ́n dà wá gba owó tí bẹ́ẹ̀ lọ mi yín fi kówó yẹn tó bá dalẹ̀ wá kó sọ̀rọ̀ Wàlíù wọn kọ̀dátọ̀ wa náà kúkú ṣe wọn náà kọ̀dátọ̀ ní òwúṣẹ́ wàá gbà Wàlíù Wàlíù ọmọ ẹ̀ má ti lọ Wàlíù ah ọmọ àlè ní sọ ah yẹn bí ìdààmú àdó lọ́dẹ ọmọ àlè mo ti kú kí ni màá ṣe ọ̀dà kónú lọ kónú la lọ́rùn kónú la lọ́rùn
Ẹ kí má lọ bu. Ẹ sá kó kíní wájà rẹ̀. Ẹ má ṣe dáadáa. Kó kíní. Ẹ kó wá bí ẹ bẹ́ẹ̀ lọ fúnra yín. Ẹ kó wá. Ẹ má bu méjì ń bá yá o. Ńlá ìfi yín o. Ẹ bá kó. Ẹ bá kó. Kónú láì lọ́nu. Ṣé ẹ lè wára yín ni? Ọlọ́kọ̀ tó wáyé wáyé
ní ṣùgbọ́n tọ́tọ́tọ́ bẹ̀rẹ̀ o tọ́pà
ẹ gbọ́ pa. Ẹ má ní ńlá o. Ẹ má ní ńlá ní ńlá o. Ìfitinà sí yìí ni o.
Torí bàbá ń sunkún yẹ ká mọ̀ ríran.
ládọ̀ rárá wà ládọ̀ rárá lánàá bí yòó mọ́ ní ńlá kọ́ mọ́jẹ̀ yàn ńlá
Ẹ má kì í sí lórí. Ẹ má tẹ̀ dárí fúnra yín. Ìfi ilẹ̀ nísìnyí.
Ọ̀run yàbọ̀ èyí sọ̀rọ̀ ẹnìkan o.
ọ̀nà síréètì mú la ń lọ.
Kò sí Ọlọ́run Bódìjà.
Kágùn kángun kángun ibìkan ló máa kángun sí. Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní ọkàn ẹ́, yóò kàn mí. Báyé yìí bá ti dà.
Ẹ ṣe bàbá.
Àṣírí ààbò. Ẹ má ṣe yẹn sà.
Kí ló dé?
Ẹ jẹ́ kí n jẹ́nu dọ́là yìí.
Kí n jẹ́ kó jẹnu dọ́là.
Bẹ́ẹ̀ ni sà.
Ó pọ̀ rẹ̀ ní afọ́jú. Ó lo ìgò dúró tún dá dọ́là mọ̀.
Ẹ mọ̀ fóònù dọ́là yàtọ̀ sí náírà.
Òórùn dọ́là yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lè ní ẹ́.
Mi kì í sólè.
Ó lè ní ẹ́.
Mi kì í sólè.
No, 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 ó lè ní ẹ́. Tó o bá dẹ̀ ṣe ọ̀dà tún pé o ní mission kan ní àdúgbò yìí.
Mi ní mission.
Àwọn ọgbọ́n tẹ máa ń dá nìyẹn. Look at now you talk to me.
No,
Bá mi sọ̀rọ̀ bóyá wàá sìn. Ta ni ẹ́ gangan by the way?
mi kì í sólè. Mo gbóòórùn dọ́là ni.
Ìwọ gbọ́ dọ́là. Talk to me. Àbọ̀dọ̀ mo rò pé lóṣì ní ẹ kí ló ṣe mo rò pé mo bẹ́ ṣe ni.
Bàbá, ẹ bá filẹ̀, afọ́jú ni.
Mo rò pé ó yá wèrè. Look at, I'm a police officer, all right? Tí o bá jẹ́wọ́ fún mi, màá ṣe bó ṣe wù.
Bàbá, afọ́jú lẹ̀ ni ẹ bá.
Mo rò pé mo bẹ́ ṣe ni. Jáde orí ẹ̀ yìí kí ló ṣe?
Ẹ má bínú sà.
Ó lè ní ẹ́.
Mi kì í sólè, òórùn ẹ̀ ni mo gbọ́.
Ó jẹ́ oṣù tó kúrọ́ náà nìyẹn sẹ́.
Yé.
Ta ni ẹ́ gangan? I want to know you. Kí ló gbé lé ní nǹkan tó ṣe?
Mò ń fi bára ṣe mo fi ń hustle ni sà.
Òun fi bára ọ̀ sùn.
Bẹ́ẹ̀ ni sà, mi kì í sólè.
Òun fi bára ọ̀ sùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹjọ́ náà by the way. Kí ló ṣe tó kí ló dé tó tẹ́ pé ṣe ló ṣe?
Gbèmí, jókòó. Má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún mi. Kì í ṣe pé ó mú olùmí náà.
Ṣùgbọ́n bí kádàrá bá ṣe ṣẹlẹ̀, èèyàn máa ń gba kádàrá ẹ̀ bẹ́ẹ̀. Àsìkò ti tó fún ẹ láti yẹra kúrò nínú ilé. Ṣé o mọ̀ pé ọkọ mi tó jẹ́ àbúrò dáàdì ó ti fi kú ṣe àgbà wa? Kò dẹ̀ sí agbára fún mi láti máa bọ́ ẹ, láti máa bọ́ àwọn ọmọ mi náà. Ìdí nìyí tí mo fi sọ eléyìí. Ó máa wù mí kó yẹra fún wa o. Ọlọ́run á ṣe ọ̀nà ẹni rere. Wàá bójú rere Ọlọ́run pàdé. Gbogbo ohun tó bá ń dáwọ́lé á yọrí sí rere.
Jọ̀ọ́ tó bá jẹ́ àtijẹ àti mu, ìṣe tí tèmi náà ni máa lọ síta kí n máa hustle, màá dẹ̀ máa sun ibi tí mo wà yìí.
Gbèmí, èmi ò tó èjì ẹ báyìí tí mo ti ń hustle káàkiri. Gbìyànjú láti jáde síta, wá iṣẹ́ kún iṣẹ́, ṣe bí ọmọkùnrin, obìnrin wọ́n ti ń gbìyànjú sí i. Ṣó ti gbọ́?
Ilé àti máa jẹun àti máa sùn mí.
Má wulẹ̀ dọ̀bálẹ̀, nǹkan tí mo sọ ni mo ti sọ yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ní sà, mi ì parí secondary school mi tí daddy mi fi jáde kúrò láyé. Àbúrò popsi mi tóun náà bá tún help mi, kò pẹ́ tóun náà fi kú. So wàhálà yìí pọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tí mo bá fẹ́ kọ́ṣẹ́, tí mo bá ní mo fẹ́ máa lọ kọ́ṣẹ́ ńsìn, kò sí èèyàn tó máa máa fún mi lówó oúnjẹ àárọ̀ débi tí màá máa rí owó wọ mọ́tò lọ. So gbogbo àwọn wàhálà yẹn ti pọ̀ jù fún mi, torí ẹ̀ ló jẹ́ kí n lọ bá àwọn ọ̀rẹ́ mi pé ká jọ máa yí mọ́. So ìgbà tí àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀, àwọn náà wọn ò rí kan sí kan. Torí ẹ̀ ló jẹ́ kí èmi máa lọ máa ta ìrèké. Ìrèké tí mò ń tà gan kò jọ bí ogun, kò jọ bí wàhálà mo fi máa rí ₦10 àbí ₦20 pa lójúmọ́ kan. So ìgbà tí mo rí pé àbí eléyìí, àbọ̀ ìrèké yìí náà kì í sọ̀nà mi. Torí ẹ̀ ló tún jẹ́ kí n lọ join àwọn oníbàárà níbi tí ẹ ti rí mi yẹn. Even káwọn eléyẹn tó gbà mí, kò jọ ẹ̀bẹ̀, kò jọ àdúrà wọ́n fi padà gbà mí.
It's all right. It's all right. So gbogbo àwọn táwọn mẹ́ta jọ gba bára yẹn, ọgbọ́n tí wọ́n náà dá yìí làwọn náà ń dá o.
Most of us, nǹkan tó everybody ń ṣe nìyẹn.
Home association, àbí?
Bẹ́ẹ̀.
Ok, mo fẹ́ bẹ́ẹ̀ ní kankan. Ṣé tó bá rí iṣẹ́ ṣo lè ṣe?
Ah, màá ṣe, inú mi máa dùn sir.
Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, níbo la mọ̀ tá wa ń lọ? Ẹ̀yin àgbààgbà ẹ kíyè sára o. Kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́.
Yorùbá o, ok. Lọ sí ìpàdé.
Ó ga o, bọ̀dá mi, ẹ̀yin ò tẹ́ ẹ sọ fẹ́yàn pé ẹ̀ ń bọ̀.
Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran.
Wo dandan kọ́ ni kí n sọ fún ẹ anytime mama mo sọ fún ẹ, mo ní èmi lè yọ síyàn bí òkú, kò sígbà tí mi kí ni.
Ọ̀run yàbọ̀ èyí sọ̀rọ̀ ẹnìkan.
But at the same time, má dẹ̀ tiẹ̀ dáná oúnjẹ ẹlẹ́dẹ̀ yìí kẹ́ jẹun. Ẹ ká ọ̀sán.
Báwo ṣe àlàáfíà ni?
Adúpẹ́ sọ.
Èwo ló ṣe? Ìwà
Wọ́n ti rí bàbá ò tilẹ̀ mọ́ ń tiẹ̀.
máa gbàrà ó yẹ kí n ti padà bọ́. Ẹdun náà báwo lẹ ṣe ń cope nísàlẹ̀ mi báyìí náà pẹ̀lú àwọn tí wọ́n ń bá ń ṣiṣẹ́ ilé ìṣe nǹkan kan ló ṣe ṣe.
Ẹ wojọ́ wo ni wọ́n ìkan wà ní hospitals, ara àwọn engineer ni.
Wọ́n ṣe ìyá wèrè báyìí náà.
Àná ló kó sìmẹ́ǹtì, wọ́n ti kan lápá kan lẹ́sẹ̀, ó wà bẹ́ẹ̀, wọ́n lu ó ń pọ̀ ẹ̀jẹ̀ ní yà.
Gbogbo àwọn tó ń bá mi ṣe pátápátá mi ò rí ọmọlúwàbí ẹyẹ kan lára wọn. Àgàgà tí wọ́n bá wá rí kódà pé bóyá ilé ń parí lọ, wọ́n á máa gbóríṣiríṣi àwọn nǹkan mi wá bí kíní yẹn máa parí bọ̀rọ̀ tó ṣe máa fi exhaust owó lọ́wọ́ ẹ.
Bọ̀dá mi,
Mo ṣe lẹ́kọ̀ọ́ lánàá ni o.
kí ló dé tẹ́jẹ́ ó lọ ẹ̀ bá ti mú wákẹ́jẹ́ àpàdà alápàdà lẹ́sẹ̀ kó tó máa lọ lé wọn.
Náà èèyàn ní láti ṣe yẹn, mo kàn bèèrè lọ́yẹ̀ lónìí mo jẹ́ báyìí báyìí ló yàgbà jáde kó n bí. Àlẹ́ àlẹ́ kò àwọn ọkọ̀ òun náà tún jẹ́ dánwó ẹ̀wọ̀n náà.
Bá lè dà burúkú ni wọ́n.
Bẹ́yìn wo bá tiẹ̀ yọ ni ṣé gèlè tí tó ń dẹ́rù báyọ̀ ni. Anyway, ọmọ tí ó jókòó yìí, òun ló máa bá mi mójútó àwọn ilé yẹn sìn.
Kí ló ṣe ẹ́? Ṣé wọ́n yẹn kíyàn lé yín nìyẹn? Jókòó sí tètè ṣí àwọn bàbá ṣí àjẹ lè ṣe ní ṣí à ń lé yín. Ò fẹ́ bá pa ṣí àjẹ ni.
Ǹjẹ́ òun ló máa tó rọ̀ báyìí náà?
Má bínú jàre bọ̀dá mi. Wá ń bí kí lorúkọ ẹ?
Akíngbèmí.
Akin wo ló gbé? Akin ò ní gbé ẹ débi o. Wo bí? Wọ́n ní òun ló máa dúró táwọn ẹnjìníà.
Bẹ́ẹ̀.
Wọ́n ń jí sìmẹ́ǹtì, wọ́n ń jí irin bí o. O ti gbọ́? Wo ojú kan ìpa ojú kan ìré ni. Ṣó ti rí?
Ẹ̀gbọ́n mi fi ṣeré pẹ̀lẹ́ anybody. Ṣòrí tó bá ti ṣe anything, undertaker ni mí. Ṣáà kàn rò pé bó ṣe wá yìí o, cemetery ló wà. Tọ́lọ́ máa ṣọ́ ẹ délé, wà délé láyọ̀. Tí ò bá dẹ̀ ṣọ́ ẹ, kò ká wá.
Ṣùgbọ́n yẹn a lè rí orí ẹ̀ lágbára lọ, ọmọ dáadáa ni.
Ṣó ti yí ẹ́ ń sìn? Wọn gbọ́dọ̀ jí sìmẹ́ǹtì, wọn gbọ́dọ̀ jí irin. Tó bá jí, tó bá bá wọn cooperate, wọn á pa àwọn OPC, wọn á mú ẹ, wọn á nà ẹ gbogbo egungun àrùn pátá, wọn á fi ẹ sọ̀kò sílé yín.
Àwọn èèyàn dẹ̀ ń gba gọ̀jẹ̀ rárá.
Ibo ló máa máa sùn, bọ̀dá mi? Ṣé site ló máa sùn àbó fẹ́ máa sùn bí?
Kò rí kí ìwọ làbọ̀ sùn lọ́dọ̀ tiẹ̀ ń bí, ó ti nílé tó máa sùn náà.
Ok, pẹ̀lẹ́.
Tí n bá ń lọ, tí n bá fi ibi tí mò ń dé sílẹ̀.
Ṣó ti má rì?
Rárá mà, mi ò tí ì máa rí.
O ì má rì?
Mi ò tí ì máa rí.
O ò dẹ̀ bímọ?
Mi ò tí ì bímọ.
Ah, bọ̀dá mi ilé ò lè responsible.
No, no, responsible, no responsible, no responsible.
Ó ń káwọ́ gbéra ẹ̀ kó má lọ máa jí símẹ́ǹtì ta.
Gbogbo nǹkan tó sọ́rí, gbogbo tó ń bèèrè lọ́wọ́ yìí lèmi ti bèrè, jẹ́ kí n ti máa lọ́ntì mi.
Ẹlẹ́yìn dúró kí n tiẹ̀ wá nǹkan sè fún yín kẹjẹ.
Wò ó, màá máa jẹ́ ìgbà tí n bá wálé ńgbà mi.
Ok, ẹ̀gbọ́n, ẹ ṣeun.
Ó ti yẹ. Ṣé kí n rán sí màá rán sí ẹ ń sìn.
Alpha. Ah, ẹ̀rí pé mo ti ń fọwọ́ para.
Ah, amrọ̀bà ni ẹ, Ọlọ́run, amrọ̀bà ni ẹ.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀dọ̀ òjò yẹn rọ̀ tẹ́lẹ̀ bọ̀ ó ti dá báyìí. Ah, no, ah, no, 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 no. Ẹ mo ti settle àwọn ilé yẹn, mo ti settle wọn. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir. Ẹ nǹkan tí mo kàn ń wò ni pé àwọn koríko yẹn ti kún. So bóyá ká ṣe yẹn ní next week àbí kí lẹ think? Okay, sir, okay sir. Ẹ kò sí wàhálà sir, kò sí wàhálà. Ẹ okay. Ẹ 300 lẹ máa fún mi tẹ́lẹ̀, so ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ 700 báyìí. Ah, no sir, no sir, no sir. Okay sir, okay sir. Tuale, my chair, bàbá àgbàlagbà, ó pọ̀, 100.
Oya o, oya, oya o o oya.
Bàbá.
Kábíyèsí ṣàánú mi. Oya o o oya. Mò ń wojú rẹ bàbá mi. Oya o o oya. Kábíyèsí ṣàánú mi.
Rárá sir. Bẹ́ẹ̀ sir. Bọ̀bọ́ agent yẹn ló dá mi dúró sir.
Lọ́lọ́ṣẹ̀ wọn.
Kó ń bá mi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ ló kàn bá mi sọ jàre.
Ṣe church tó pè gangan.
Ẹ mo ti drop gbogbo key yẹn.
Sọ́dà.
So ọwọ́ ẹ̀ ló kù sí, ló máa mọ bó ṣe máa get àwọn tí ilé lọ.
Mo ṣe lọ sínú yàrá ìlú bẹ́ẹ̀ ni mo gbé fáìlì sílẹ̀ máa wà ní ọ̀rọ̀ fáìlì sílẹ̀. Yeah, drop it. Mo ti wà, I'm on my way now.
Mo fẹ́ wọnú mọ́tò ni sir.
Mọ́tò tiẹ̀ kọ́.
Ah, mi ò gbé mọ́tò jáde sir. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà lẹ máa ní ẹni ò kí ń fún kọ́mọ ẹ fún. So mo rò pé ká má pọ̀.
Yeah, ọkọ mẹ́kọ̀ọ́. Ló mọ́ máa ṣẹ̀gbọ́n sí mọ́tò tí a bẹ́ẹ̀ kọ́.
No sir. No sir.
Bóyá lọ wọlé.
Thank you sir.
Má wọrí.
Yeah. Yeah.
Ọ̀gá o, báwo ni?
Adúpẹ́ ẹ̀gbọ́n.
Yeah.
Tina.
How you doing?
Na wow, e just be like say make you no go again o.
Oh,
I don dey miss you already.
same here, ma. But don't worry. Very soon I will come back. I will come stay like one month with you.
One month?
I go come.
Abániwọ́rọ̀ bá rí dá.
I go come. I will tell my husband.
I can't wait to see you. Eh, na I dey wait you na. Pẹ̀lẹ́, well done. Ìwọ máa gọ̀ṣà. Ṣé máa yẹn kíyàn nìyẹn àbúdó ilé yóò pè ní?
Lọ́nà kí lọ́mọdé yìí gbà lọ́wọ́ ẹ̀ gangan by the way?
Ọ̀gùn kó ṣí dídé jọ.
Kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Bọ̀dá mi kò ṣe nǹkan kan. Ah, mi ti ẹ̀ wórí ẹ̀. Ilé ìtìjọ́ owó sáìtì.
Ó jalè ọ̀rọ̀ ìlè báwo?
Wó ra fìlà ẹ̀fì sórí.
Èmi lèmi rà fún náà.
Bọ̀dá mi ẹ̀yin lẹ́ra fún.
Yá, ó lóun láìkẹ́ mo lè rà fún.
Àfúrá ṣí kìíní kúrò lójú kò ṣì. Ó tún dé sọ́gọ̀.
Wàá ní kí n ra irú ẹ̀fọn àbí kó fún ẹ ní.
Olórí burúkú lélẹ́yìí. Ó ń bọ̀ yín, bọ̀dá mi, ẹ má wọlé.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àkóbá gáfárà wàhálà máa no, yóò ṣe big deal. Yóò ṣe big deal. I'll surely do that for you. Yóò ṣe wàhálà. I'll tell your mom.
Ọmọ mọ́ra bí kìíní. Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, well done, Tina.
She doesn't want to learn my language at all.
No worry, that time wey you go come, wey you go come stay for one month.
Yes.
I go teach you.
Oh,
I go teach you, you go dey understand am.
You go and buy big note the right time.
Bọ̀dá mi ẹ̀ wá, ṣó lóye lọmọkùnrin yẹn tún wò lẹ̀kẹ̀ lọ́wọ́.
Wo wo wo, sori Mojí, ìtọ́ famọlọmọlẹ, kí ló dé gan?
Do Fredo. Mi mọ̀ kó mo wọrí.
Wo, ṣé oúnjẹ tẹ́ ń sè ò tí ready ni?
Ẹ jẹ́ ǹ lọ́wọ́ lọ́kọ́ lọ́wọ́ wá.
We are go to the kitchen and serve me, my friend.
Ẹ jẹ́ ǹ sí mi pé ẹ kó má tẹ̀lé lọ kí ṣe kó sì dá sí.
Ó dorí kodò, ayé dorí kodò, níbo la mọ̀ tá wa ń lọ? Ẹ̀yin àgbààgbà, kíyè sára o.
Ah, no. Bí tọ́mọ ti wà tí ò mójú, tí ò mọ́ra bíi tiẹ̀ ni mo rí rí láyé, tí ò ní ṣe ló ṣì ní ṣe fẹ́ bá yí bàbá ẹ̀ jẹ́. Ṣé mi ò sọ fún ẹ yí pé òun kú ló yẹ kó o pè é? The next one bẹ̀rẹ̀ sí ń ṣe rẹ́ẹ̀rẹ́ẹ̀rẹ́, ó dà kí n gún ẹ pa ni. Ṣé ò ṣe èrè?
Mommy, I don't understand this anymore. Ìgbà wo ni má kú òní kú? Ìgbà wo ni ìyàwó Popsi ò ní mọ̀ pé àwọn ọ̀nà bí mi?
Sórí ọmọ yìí ò pè é. Ìgbà lọ́pàá má kùn sí i. Tẹ̀lé wọn lọ́ngbà ẹ̀kọ́ lọ sọ fún ìyàwó bàbá ẹ̀ pé bàbá ẹ̀ náà jìjọ ń lọ yẹn o.
Mommy, mi ò understand gbogbo eléyìí o. Mi ò mọ why daddy ṣe ń hide mi. Kí ló dé ṣe daddy hide mi?
Wọ́n máa hide ẹ. Wọ́n máa hide ẹ, wèrè ni ẹ. Fọ́tò nu gálẹ́rì ni wọ́n máa hide ẹ. Àbólóṣì ni ọmọ káwọn fọ́tò kan wà tẹ́yàn kí n upload.
But mommy, why tẹ́ ẹ ṣe báyìí náà? Ṣé bẹ́ẹ̀ nǹkan bí ẹ kẹ́ sọ fún Popsi pé kó má hide mi? Ẹ̀yin lè tún support wọn.
Obì tó bá forí sin òun ló máa ń gbódà pé lórí bò ó dà pé ó fẹ́ gbọ́n àbọ̀ òun ṣí eré ni.
Tó bá dọjọ́ wedding mi kọ́ sí wọn. Ní dúró bàbá fún mi.
Tó bá lọ́jọ́ wedding ọmọ mi ni ẹ, bọ̀dá mi ló dúró fún ẹ ní bàbá, ó ń ṣí èrè. Kọ́ bá lọ fọwọ́ bọ́ fún mi, kó bàtà bọ̀ ẹlẹ́nu abẹ́jẹ́.
Mommy, ẹ jẹ́ daddy mọ̀ kó má hide mi, mo like it.
Wọ́n máa hide ẹ pa ni.
Mo like kó má hide mi, mo like it.
Orí ẹ ò pé wo fọ́tò ní ẹnu gálẹ́rì ló máa wà. Ó lò ṣì. Ó lò ṣì. Àwọn fọ́tò kan máa yí àtẹ̀yàn kí n upload.
Kò máa yé mi mọ́ o, eh.
Wọ́n máa hide wọ́n fa wọ́n hide ayé ẹ̀ ta.
Ẹ máa yé mi mọ́ o, eh. Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan. Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, níbo la mọ̀ tá wa ń lọ? Ẹ̀yin àgbààgbà, kíyè sára o. Kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́.
Nígbà parọ́ fún ọ lóko ayé.
Torí bàbá ń sunkún yẹ ká mọ̀ rí.
Mímí rèé o. Ọ̀rẹ́ mi, bóò ni
Ó ga o.
Gbẹ̀ngbẹ̀.
gbèmí ìjàngbọ̀n.
Ó ga. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú. Ọlọ́run, mo máa ń busy gan ni o. Because ó ní iṣẹ́ nǹkan tí mò ń ṣe ní time yìí. So mo máa ń busy gan. Next week nísìnyí mo tún fẹ́ bẹ̀rẹ̀ another project.
Bẹ́ẹ̀ ti rí, ẹbí wọn ni.
So gbogbo àwọn kinní yẹn, ọkàn mi wà lọ́dọ̀ yín gan.
Bí n bá parọ́ fún ọ lóko, Ọlọ́run bá ń gbọ́ mo bọ́ yọ.
Ah, wàláì wàláì, kẹ́mi yàn dúpẹ́ hàn.
Mo bọ́ yọ o. Kéèyàn máa rí ọ̀bọ̀ ní gbogbo nǹkan tó ń ṣe tí gbogbo ẹ̀ kàn ń lọ dídí.
Èsì mọ́tò rè.
Aláyé, stop ẹ̀ jàre.
Sọ́rí bọ́ ṣe wà, ìwọ ló yẹ kí wọ́n pè ní àrígbáńlá buwó.
Ah, alówó lé.
Stop ẹ̀ jàre. Ṣé wọ́n ẹ̀yin ọ̀rẹ́ yìí nǹkan tẹ́yìn fà sí bíbá yìí?
Mélòó lélẹ̀ lọ́dọ̀ tiẹ̀?
Tí màá rí ra
Tiẹ̀ pọ̀.
Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń bówó sùn, ẹ̀ ń bówó jí ni.
jẹ́rìí. Ẹ wo gbogbo ẹ ṣáàjọ fi ṣáàfihàn yọ̀sọ̀ lọ́rùn lọ́rùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo dédé ọ̀rọ̀ Ọlọ́run ṣe náà ká máa dúpẹ́ hàn. Ok, bó ṣe ń lọ yìí, ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run ọba tóbi.
Adúpẹ́, adúpẹ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run ọba tóbi. Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká dé ọpẹ́ ni láì dé dòdò.
Allahu
Allahu
Allahu Akbar.
Akbar.
Akbar kabira.
Ọlọ́láwùlá
Wala quwwata illa
Wàlá quwwata illa
a sì rí lẹ́nà gbára
billahi al-azim.
billah.
lọ.
Adúpẹ́ àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Ẹ wo, we move alámú kan.
Wọ́n mú fún wọ́n mú.
Ẹ̀yin àgbààgbà, kíyè sára o. Kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́.
Hello.
Torí bàbá ń sunkún yẹ ká mọ̀ ríran o.
Irọ́ o, Mr. Sim kan ló sọ̀rọ̀ o. Ẹ wọn àti àwọn ní accident, wọ́n lè ti wà mọ́ṣúárì o.
Ọ̀run yàbọ̀ ẹ ìṣòro ẹnìkan o.
Ẹ yẹ pé gbogbo àwọn ẹbí yín tó kù, ẹjọ́ mọ́ṣúárì lọ́wọ́ àbáyé, ẹjọ́ tó lọ́hùn.
Kágùn kángun kángun ibìkan ló máa kángun sí.
Ẹjọ́ ẹ tẹ̀ pé family ọ ti kú, ẹ lọ gbókun wọn. Hello.
Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní ọkàn ẹ́, yóò kàn mí. Àṣepamọ́ ló wà o. Ẹni táfa sókè tó yí dóborí, tó ṣe bọ́ba ayé òróhùn.
Ọba ọ̀run mi wọ ṣẹ́wọ́ rẹ̀. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la.
Gọlúgọ̀, gọlúgọ̀,
Ohun tó ṣe láòrò bó bá dọjọ́
gọlúgọ̀.
Ẹ máa lọ ilé, máa bọ̀ rẹ.
alẹ́.
Ọlọ́run ọgbà á.
Kí ló dé tó
Ẹni tí mo rí ẹ̀rí o,
Ta lórí
rántí
àbúkí ó rè kéré.
ẹgbẹ̀mí tó jáde ṣé ẹgbẹ́ tá a dé ó tún mọ̀ tọrọ rè kéjẹ ní.
àtúbọ̀tán? Kò sóhun tá a ṣe tá
Sójú yẹn wàá tàn jẹ ni, ó ní mo rí yìí.
Bàbá,
kò ní jèrè ẹ̀.
Àbókí ẹ ọmọ ni mo gbóhùn rẹ o.
Ó ní ó ti yàtọ̀ o.
Èrè ohun tá a
Láàrin àbókí.
bàbá,
ṣe gbogbo ẹ̀ la ó
Ojú rẹ rèé.
kí lẹ wá dé bí báyìí?
Ẹnu títí la wa o sì lè kí la wá dé yìí.
Ẹ tún ṣe duty dé inú estate wa.
Mo sọ fún ọ.
Àròkọ ló wọ́pọ̀ àyè ní ṣùgbọ́n àtà.
Bàbá.
Yé! Ayé o! Ké arúdí mo dáràn, mo dáràn, tèmi bá mi, ọ̀gá ti dé. Ta ni wàá bá wọn sí géètì? Yé o, yé o, yé o, yé gbélé o. Àbí ọ̀gá kọ́ ló wa ọkọ̀ yìí wọlé ni? Àwọn náà ni ó ṣe tèmi mọ̀ ta o. Tèmi mọ̀ ta pa o, àfi bí gúgúrú inú agbada. Yé!
Wàláì tí ẹ ò tí ta bó ṣe wà yìí kankan, tí ẹ ò tí ta ní máa kó bá ẹnu lé. Níbo ló lọ látẹ̀?
Ìyálájé, Ìyálájé, mo lọ yanjú kéèsì kan ní ọmọ olórí ibú kan ní mọ́ dá mi láàmú bẹ́ẹ̀, òun ló ní kí n yọjú sóun sáré lọ lè rí ni. Ṣé ọ̀gá ni wọ́n sí géètì fúnra wọn ni?
Èmi ni mo fò láti ilé tí mo wá ṣí géètì. Ṣé mi ò kìlọ̀ fún ẹ pé kí wọ́n máa kúrò lẹ́nu géètì? Ó kì í gbọ́ràn. Wo bó ṣe ń ṣí bó ṣe ń tì ní mo rí wọn láti inú kíchìn. Mi ò kò sọ kọ́kọ́ ní o torí mi ò fẹ́ wàhálà fún wọn. Ṣùgbọ́n èmi fúnra báyìí máa kó báyìí.
Ìyálájé ní sùúrù, tó ń gbìyànjú àti sọ ní sí ni pé ọ̀gá wọn sí géètì fúnra wọn. Mo ti padà tẹ́ po. Ayé mọ̀ níkà o, ta ló ṣerú eléyìí fún mi báyìí? Iṣẹ́ ayé ni kò sí, iṣẹ́ ayé ni.
Iṣẹ́ ayé mi
Wọ́n sàṣì mi lọ́yọ̀ọ́ ni kí n tó kú lọ́yọ̀ọ́. Mo ní kí wọ́n tù kánná lẹ́yìn ọ̀rùn mi kí wọ́n fi mí lẹ̀ wo bí táyé bá mi dé báyìí náà nísìn. Ẹ dákun, èèyàn mélòó ló wọlé gan-an nu wọn?
èèyàn 100 ni máa kà wọ́n láti run orí mi.
Yé, mo dáràn.
Bó o tẹ̀ tí gbọ̀n tí jẹ́ ìṣàlàyé fún ọ, ó lè ti wọnú ilé o.
Ó lè ti wọlé.
Ó lè ti wọnú ilé. Irú olè tó wá jẹ́ tó bá ti dé wàá wá rí fún rẹ̀. Mo ti bẹ́ẹ̀ mú lọ fẹjọ́ ẹ̀.
Ìyálájé, Ìyálájé, mọ̀ ṣe bẹ́ẹ̀, mọ̀ ṣe bẹ́ẹ̀. Iná ẹ̀ wò nísìn, ó di kàkà di kùkù sí kùkù wájú náà, à ń wọ à ń wojú ẹ̀, ó wojú olúwẹ̀. Àwọn ọmọ òsì oníbúrẹ́dì náà ló kó bá mi báyìí, tèmi mọ̀ ta o. Ọgbọ́n òun fẹ́ dà, èèyàn 100 ló wọlé, a sì sí wọn bí wọ́n kú nù. Mo dáràn èèyàn yé. Ẹ yes sir.
Ọlágbára o, àbókí gbè mí.
Ó ga jàre.
Ó kọ tuntun.
Owó wá dé ìwò tí ẹ wà rántí wa mọ́. Ẹ dákun, ta ní kí mi.
Ó gbé ìtààmú wa ni.
Ń dáàmú, ó sọ rire, bá jáde ní.
Àmì ọ̀gá, ṣé ẹ ní ìkọ̀kọ̀?
Ẹ mú kó má pẹ́, mo máa pẹ́.
Owó wá dé ọ̀dà wa nù àti ẹ̀wà gbúrò rẹ mọ́. Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Bàbá, ẹ wò ó, ẹ má bínú sí mi jàre. Ẹ mọ̀ pé tó bá ti dé èèyàn tó máa ń bísì kún bísì ni.
Ọ̀dà Ọlọ́run sì ní jọmọ bísí.
Àmín o.
Owó wá dé ọwọ́ dà wá náà ò tiẹ̀ wá mọ ibi táwa wà mọ́.
Anyway bàbá, ìyàwó mi lélẹ̀.
Ẹ yàwó rẹ̀ dà. Wúlọ wá. Ọmọ ọlá, ọmọ oyè, ìyàwó rẹ̀ ló tó báyìí. Ló ṣe gbẹ̀mùgbẹ̀mù ojú mi o. Bí ó yẹ pé tiẹ̀ rí kẹtẹ́lẹ̀ wọ́n tó bá nǹkan tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ o.
Èwo ni gbẹ̀mùgbẹ̀mù? Ǹjẹ́ rí ni? Ẹ mọ̀ bó ṣe tó ni.
Nígbà mo fọkàn lọ́wọ́ ni tí mo sì gbóhùn rẹ̀.
Ọ̀gbọ́n yìí ò tí ì change náà.
Ìyẹn gbóòórùn. Ìyẹn gbóòórùn.
Kò sí séǹjì, ẹ ti darí wọn kò séǹjì.
Òórùn máa ń wú ni, òun ni ìyẹn gbóòórùn náà.
Òun
Kò yẹ kó tún máa sọ̀rọ̀ tó báyìí mọ́. Ó sá mọ̀ pé mo ò rí náà.
Wọ́n dáńjà ẹ̀.
sọwọ́ lẹ́kọ̀ọ́ ni, òun àrùn òsì.
Ẹ ṣá gbà.
Ó yẹ kó ti change o.
Ọ̀ndà bá ń gbé e.
Ẹ gbà bí ṣe ní tẹ̀ ń ná kinní mú.
Tó dàbí wọ́kọ̀ọ̀pù yìí. Kí ló mẹ́nu ẹ̀?
Wáìnì ni.
Kí ló kọ́ wá délé?
Eléyìí tẹ́ mọ mu tára yín ọmọ dán ni ẹ lè má para má bá mi lé nísìn. Ẹ mú ẹ mọ́ sí ipò rẹ̀.
Tẹ bá mú déédéé gan-an, ojú yín lè padà là.
Ẹ wá ń gbọ́, ṣé wọ́n jẹ́ Jésù tó fi lajú mi? Ọ̀gá o, ilé ẹ̀ yìí, ìwọ náà lọ kójú lé mẹ́jọ tó ṣe jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ yìí. Ọmọ gbìyànjú gan mọ ní kí èsè kékeré.
Kí ni màá ṣe ṣe yín? Ibo lójú mẹ́jọ tẹ́ ń pariwo. Ṣé ńgbà tẹ́ ìrí tẹ́ rí bí nísìn? Sọ́jọ́ ojúlé mẹ́jọ ni.
Ṣé èsè ojúlé mẹ́jọ ni?
Ojúlé mẹ́jọ kọ́ gbogbo ilé lẹ́sọ̀ dílé Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ rí i pé màmá mọ́sàn délé yìí ni?
Máṣàn ni, máṣàn mẹ́wàá ní mẹ́lọ́ra ẹ̀ wá gbà mí. Ẹ kọjá ilé àwọn alúwẹ̀ ọ̀dọ́ yìí gbọ́dọ̀ tó kù. Àwọn abẹ́ ayé àbẹ̀rẹ̀ wo ẹ ṣáàjà kó mi lórí gbogbo oyún. Ẹ dákun.
Bẹ́ẹ̀ sì gbàbẹ̀ kọjá ìdọ́dọ̀ yín náà nísìn. Ẹ fẹ́ tẹ́. Àbíkẹ́ bẹ́ gbà fún.
Ọ̀nà fúnra ẹni dúró bí báìbù lọ.
Kò sí problem, ẹ bá wọn bù sí tó bá fẹ́ sí.
Ó ṣeun jàre aya mi, ó ṣeun.
Ilé lẹ wà o.
Ibi ní kù sí o, mo ti di bá rí o.
Èmi yóò Ògbómọ̀ṣọ́ tẹ́ fi kú bí. Ẹ kú bí wọ́n dúkọ̀ yín omi ni etí omi lẹ́wà o.
Eléyìí Ibi tí wọ́n ti sọ lẹ́nu lọ rà.
Bọ̀bọ̀ yìí ó tí ì change láti ẹjọ́ ẹ̀.
Kò lè gbọ́n, kò lè gbọ́n. Àní òbúsí kìíní òbúsí.
Ó ga ọ́. So kí lẹ fẹ́ jẹ?
Kí lẹ ní?
Ani.
Ẹ̀wọ́n ló bí ṣe tutù yìí.
Bóyá dẹ̀ sùn. Ani.
Ọlọ́run kọ̀ǹsán tó mọ̀ fún mi sí múna lágbára o.
Come.
Ó yẹ kí n rí gbogbo bí ṣe rí ni.
Wọ́n máa sọ fún mi bó ṣe rí.
So kí lẹ fẹ́ sà?
Ta ló fẹ́ fún alóúnjẹ?
Kí la ní nìyẹn?
I need Chinese rice, special fried rice, turkey, chicken and chips.
Ẹ wo ìyá wa, ẹ ti ń lọ́jú, ẹ wá lẹ́yìn ipò táwa wà yìí, ẹ ló ti rí.
Sir, kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ àlè ni ọ. Ṣé inú bí ló ti máa bèrè òtí? Ó béèrè egbò. Àbí wọn ni wọ́n fún ọ lẹ́kùú. Wọ́n ọmọ yìí. Ṣé ẹ níyàn?
I need poundo yam.
Èyí ò náà dá. Ṣé o lọ sí la lásìkò sí?
Okay, sir.
Àyẹ̀mí ọ̀jẹ̀ la o, ẹ bá wẹ̀fọ́ o.
Ọlá tó sí, wọ́n bá sí la. Bí èmi sí la lásìkò, kẹ́ ẹ fẹ́ já sí.
Ṣàṣì láwọn seafood ẹ̀. Bẹ́ẹ̀
Lọ já sí o.
Má jẹ́ kó pẹ́ o.
Yes, sir.
Kọ́ bá fẹ́ dé díẹ̀ náà sí. Lọ́gbọ́. Ibi ìyàtọ̀ o.
Ó ga o.
Ẹ rà.
Ara mi ń gbá yìí o, ẹ sì ní kí ní òní kankan nú.
Kò ní.
No, I know.
Ẹrù ẹ. Ìgbé ṣe pé o.
Jẹ́ máa ń.
Ta ni yẹn?
Ṣé ìwé náà gbà?
Ẹ sàmàlẹ́kùn.
Àwọn mọ́ṣáláṣí.
Mọ́ṣáláṣí ó sì wo ni. Ẹ dákun, bọ́lẹ̀ tí wá ná, ń bọ́lẹ̀ gbà wọlé, kí ló dé tẹ̀ tí ẹ̀ wọlé gangan láì tẹ̀ kàn já wọlé láì lókun lọ́rùn? Ṣé eyín kan ṣe yín ni?
Ẹ dákun lálẹ́.
Ọ̀gá, ẹ má bínú jẹ́ yìí.
Lálẹ́ yìí o.
For your introductions, I'm chief security of all this house. Mo lọ lè da ilẹ̀ nù bẹ́ẹ̀, ẹ sì wọlé, ẹ sì sílẹ̀kùn, ẹ sì sí gbogbo géètì lẹ̀.
Pẹ̀lú àkàrà ọ̀run yìí.
Lágbára Ọlọ́run, ẹ méjèèjì jáde ẹ̀.
Sọ̀rọ̀ kó yẹ kí n gbá etí ẹ̀ ni.
Ọ̀gá, ẹ má bínú sá.
O ṣí géètì ilé ò lọ.
Ayé ni mí.
Ìwọ mọ bí mo ṣe wọlé?
Nínú ní ọ̀dà lẹ́nu mi sá.
O tún wá ń lẹ́nu òun sọ̀rọ̀ sáwọn èèyàn mi. Sọ mọ bó ṣe jẹ́ sí mi.
Ẹ má bínú sá.
Are you mad or something?
Rárá sá, yes, yes sir, yes sir.
Ah, imagine.
O ní security nínú ilé yìí o.
Ẹ má bínú jàre.
Ọlọ́run ní security rẹ o.
Ọ̀gá, ṣẹfẹ́ gbọ́ wáyé. Bí wọ́n ṣe wà, àwọn tí wọ́n wọlé tí wọ́n yẹn sára nu lé yìí, wọ́n ó kú o.
Wọ́n kú báwo?
Wọ́n ó kú àti fi nǹkan wọn bí ẹnu ọ̀nà. Wọ́n sì pẹ̀ràn fétútù.
Sórí sórí àwọn wọlé gbogbo tó wọ́n lẹ̀lẹ̀.
Ẹ má jáde sọ̀rọ̀ àárẹ̀ kò ló pè wá ní ọmọ olókè làwa náà, kí ló fún wọn bẹ́ẹ̀?
Díà.
Ṣé wọ́n ti jẹ lọ? Kò sí wàhálà.
Kò sí jẹ́ tẹ́lẹ̀.
Mo wà sà, no problem.
Tó bá ti di parí oṣù kó wá gbowó lọ́wọ́ mi ṣùgbọ́n.
Okay sir, màá wá sà.
Àbí kókó lè dànù.
Nonsense.
Oya o o oya.
Abẹ́jọ́ ẹ má bínú jàre.
Oya o o oya. Oya o o oya. Kábíyèsí ṣàánú mi. Oya o o oya.
Ìwọ ṣáà lẹ́rí mọ́ làpí ń bẹ̀ yẹn kú mọ́ kókó.
Mò ń wojú rẹ bàbá mi.
Mummy, mo ń check àwọn kankan bẹ́ẹ̀ ni.
Kábíyèsí ṣàánú.
Ṣòro òyìnbó tó máa ń sọ gangan ló máa ń dùn mọ́ mi. Ọ̀ṣunwárí òyìnbó, èdè elédè ni o, kò sédè tó lè dùn tédè Yorùbá wa.
Bẹ́ẹ̀ ni. Nítorí náà mummy, mọ́lá ibẹ̀ máa ń fi àwọn òwe bá mi sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni máa.
Mo gbọ́dọ̀ fòwe bá ẹ sọ̀rọ̀ ni. Ó mọ̀ pé tí mi bá kọ́ ẹ dáadáa nílé, ó láwọn òwe kan tó máa pa létí ẹ tó ò ní mọ ohun tó já sí. Ṣé o mọ̀ pé irú nísìn tí n bá sọ fún ẹ pé ọmọ tó yìí ò gbọ́n, tó bá sọ fún ẹ ń ta, o ti mọ̀ túmọ̀ ẹ̀. Tó bá ní kó lọ gbàrú dán wá wà ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kíkẹ́ mo tẹ̀lé dá wọn lóhùn tẹ́tí sọ́gbó ẹ̀ fún mi.
Orí ẹ pé ọmọ mi, mo láìkẹ́
Máa ń jọ ẹ̀yìn gan bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
ẹ. Ṣé jàre ọkọ mi.
Ọmọ mi ẹ gbòwe gan o.
Ọmọ pé ìbílẹ̀ lèmi, iléèwé alábídí lèmi lọ, so wọ́n kọ́ wa, a gbọ́ Yorùbá, agbóyìnbó, gbogbo ẹ̀ la gbọ́ pọ̀.
Mummy ẹ gbòwe gan o.
Ah,
Mọ́lá ibẹ̀ yìí máa ń sọ ṣá.
ó ṣé ọkọ mi, dúró náà mo rí. Hello, ìyá ń blẹ̀blẹ̀. Wo ọwọ́ yá ẹ láti pè mí nì. Mo ì ní kí n kí ẹ pé òkú ìnáwó ọjọ́ ìnáwó yẹn ń ṣe kékeré o. Ah, Ọlọ́run àtúbọ̀ máa pèsè fún ẹ o. Ara rẹ lẹ́ máa fi lù. Ẹ́ police station kẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí ta ni? Ìyẹn le o. Èmi tí ẹ ní kí n kí ẹ pé kó má bínú pé mi ò pè ẹ́ ni. Ok, kò burú, mo ti máa wá.
Oya. Kábíyèsí ṣàánú mi. Níbo ni wọ́n ságbà yé? Lọ́jọ́ ìṣòro.
Mi ò fẹ́ kẹ́ ẹ ṣe mistake rárá. Ẹ má jẹ́ ká mú nǹkan mọ́kàn. Bẹ́jọ́ yìí bá ṣe jẹ́ òun mo ṣe fẹ́ kẹ́ ṣe. Because nǹkan tí woman yìí ṣe, mo fẹ́ kán mọ̀ kó wrong. Màá dẹ̀ make sure pé ẹni súnlé lálẹ́ yìí.
Kí ló dé?
Ẹ̀ ń ṣe party nínú estate. Kẹtùmọ̀ àwọn tún gbólórin wá.
Láìsí stadium. And again, DPO, àwọn church àti mosque yẹn náà, mo máa sue wọn sí court because àwọn náà máa ń disturb mi.
Ẹ jọ̀ọ́ DPO, mi ti ẹ̀ rí mọ̀ pé mo ṣẹ̀ náà lọ títí. Nǹkan tó dẹ̀ ní mo ṣe àwọn pé kíní, ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi bẹ̀ wọ́n. Ìtọ́ ní mi ní sunlé yìí sí yìí láì pààyàn.
Ìgbà míì kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀bẹ̀ bí ó ń ṣe pé ohun tó yẹ lásìkò òun ló yẹ. Ìgbà tí wọ́n ti kọ́kọ́ wá bá yín fúnra lára wọn pé ẹ̀yin ẹ reduce ariwo olórin tó ń pariwo nínú estate, ó yẹ kẹ́yìn náà ti caution olórin yín, nítorí pé gbogbo èèyàn kọ́ ló lè gbà ẹ̀ ń disturb peace ẹlòmíì nítorí tara ti yín. Tó bá jẹ́ pé ẹni tó ní àrùn kan àbí kejì lára ń sìn tí ariwo ò tọ́ sí, ẹ mọ̀ pé tó bá ṣẹlẹ̀ tó bá gbabẹ̀ kú, ọrùn yín ló wà. Náà wọ́n tún wá sọ fún yín nìyẹn, ẹ̀yin náà tún wá ṣe bígbà tí ẹ gbọ́rọ̀ yẹn, ẹ kàn fi wọ́n gún lágídí, ẹ tún continue, ẹ̀ ń jó lọ. So now ẹ̀ ń jó lọ sìn, ìjó tẹ fẹ́ jó sìn, tó bá jẹ́ pé a fẹ́ ṣe bó ṣe yẹ kó rí tán ní òkè kí wọ́n lọ̀ kí wọ́n pàbí ká charge yín sí court, ṣé yẹn dà?
Ṣé lórí pa ṣe ẹ ṣáà tiẹ̀ bá mi bẹ̀ wọ́n.
DPO, mi ì fẹ́ kí woman ìsúnlé lálẹ́ yìí.
Kò sí wàhálà,
And again, àwọn church àti mosque tó ń disturb mi ládùúgbò náà, mo fẹ́ charge àwọn náà sí court.
kò sí wàhálà. Ẹ̀yin gbogbo ohun tí ẹ bá ti fẹ́, ẹ̀bẹ̀ náà la máa bẹ̀.
Morning, sir.
Officer.
Ẹ ní visitor, sir.
Oh, ẹni tí ẹni kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀.
Ọ̀rẹ́ mi,
Ṣe rí, èmi ò kàn fẹ́ kí ẹ ṣe ní wàdùwàdù torí pé ẹ̀yin kí n ti ilé ẹjọ́ bọ̀ ó tún wá ṣe ọ̀lẹ́.
Ẹ káàsán.
Ẹ ṣe wà pa madam, ẹ pẹ̀lẹ́.
ó jẹ́ tí mo ṣe pè é rèé. Mi ìmọ̀ nǹkan tí mo ṣe lórí pé mo ṣe patí mi ṣe patí lọ ní mi ní sunlé o. Ṣáà bá mi máa bẹ̀ wọ́n.
Ẹ ní sunlé lálẹ́ yìí.
A máa ṣàánú wa, ẹ má bínú ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ̀bẹ̀ náà ni ó ti yé.
DPO, mi ì fẹ́ kí woman ìsúnlé lálẹ́ yìí.
Ó ti tó, ẹni sùúrù, ẹni sùúrù, ó ti yé.
Nonsense.
Akin, mo mọ̀ rí.
Madam, point of correction, Gbèmí lórúkọ mi. DPO, mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ níbi iṣẹ́.
A ní kẹ́ má bínú.
Ẹgbẹ̀mí ní orúkọ ẹ̀, bóyá ẹ̀yin náà ti ń dà pọ̀, ẹ ti understand?
Gbẹ̀mí lórúkọ yín. Irọ́ o, ní ilé ṣí bọ̀bọ́ ìmọ̀ọ́sẹ̀.
Ṣé kò ń ṣe pé ẹ fẹ́ lo style nítorí pé
Irọ́ irọ́, ilẹ̀kẹ̀ oyè ẹ̀yẹ ló tún wà lọ́wọ́ ẹ̀yẹ, mo mọ̀ sẹ̀.
Ẹ̀ẹ́n.
So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, madam, ọgbọ́n náà la máa dá. A dẹ̀ máa ní láti plead fún wọn náà ni. Kò yẹ kó le tó ọ̀rọ̀ court in as much as nǹkan kan ò ṣe wọ́n, kò ṣe
Àbí lórí pa ṣe pa.
Ṣènáwó.
family wọn.
Mo ṣe náwó ni.
So ó ṣe ìnáwó ni.
Ṣọ́ yìnbọn lé wọn ni.
Mi tiẹ̀ wá mọ̀.
Wọ́n ń fariwo disturb ará àdúgbò.
Ó ní kí n má sunlé.
Wọ́n fariwo disturb ará àdúgbò. Ṣé ti understand? So àwa máa mọ bí a ṣe máa bẹ̀. Officer,
Ẹ ṣé gan-an, ẹ ṣé.
Ẹ jọ sà ṣe kó máa lọ.
kò sí wàhálà. For now, for now, ẹ má worry.
Ẹ ṣé, ẹ ṣé ọ̀gá ọlọ́pàá.
For now, for now, ẹ
Ńlá oró bó bá dọjọ́ alẹ́.
Bọ̀bọ́ ìkíni
Kí ló dé tó rántí àtúbọ̀tán? Kò sóhun tá a ṣe tá kò ní jèrè ẹ̀. Èrè ohun tá a ṣe gbogbo ẹ̀ là ó gbà bó pẹ́ bóyá. Kóhun tá ò rò má bàa bàyí tá ń rò jẹ́. Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran o. Ọ̀run yàbọ̀ ẹ ìṣòro ẹnìkan o. Kágùn kankun kankun ibì kan ló máa kángun sí.
wo bí ṣé mo sọ báyìí pé ò lè rí tóun wá mẹ́rin? Àwọn dọ́kúmẹ̀ntì wà mẹ́rin tèmi màá ní.
Mo ní ọkàn mi o, báyé yìí bá ti dà.
Ṣé ò gbọ́ mi ni? O ò lè rí bẹ́ẹ̀. Àwọn dọ́kúmẹ̀ntì mo fi lọ sí school lélẹ́yìí tí primary àti secondary school àti university mi ló wà bẹ́ẹ̀.
Báyé yìí bá ti dà.
Mo máa láti wá síbòmíì bí a kò park
Mummy, mo rò bóyá máa rí ń bẹ̀ ni.
a ní kò lè sí bẹ́ẹ̀. Ah ah, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Mo ní kò lè sí bẹ́ẹ̀. Property mi làwọn nǹkan tó wà ń bí báyìí. Ah,
Tí gbọ́dọ̀ bá yín keep ẹ̀ padà.
ẹ bá mi kí bá mi dè.
Mummy, ṣé nǹkan lélẹ̀?
Kí tún nìyẹn?
Mummy, document àwọn daddy lélẹ̀ o.
Fílẹ̀.
Ẹ mú ẹ jẹ́ kí.
Ṣé orúkọ ẹ ló wà bẹ́ẹ̀ ni fílẹ̀ ṣe bí nǹkan tí mo ṣe ń sọ fún ẹ pé àwọn nǹkan tí má wọrí wọ má wọrí o má wọrí àwọn nǹkan tí mo ṣe ń sọ fún ẹ yẹn pé.
Ẹ jẹ́ bá yín gbé wọlé. Ẹ jẹ́.
Bí o.
Yes, madam.
Iṣẹ́ ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ṣe rí Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bọ̀dá mi. Ó burú, mo gbà fọlọ́run. Ṣe rí ìwé tó wà lọ́wọ́ yín? Ṣàdédé ni bọ̀dá mi wá ń jọ náà. Náà gbéwèé yẹn náà ní ìwé ilé tí àwọn ń ṣe nìyẹn o. Kémi tọ́jú original copy sọ́wọ́, àwọn á mú the other copy dání sọ́wọ́ in case tí àwọn wọléwọlé, àwọn town planning bá wá, káwọn lè rí nǹkan tender. Mo ní mo ti gbọ́. Kò ju bí ijọ́ mélòó kan lẹ́yìn ìgbà tí bọ́dá mi ti kú, èmi àtọmọ ìwà ń dáwàdà. Ló bá ní òun ń wáwèé kan, bó ṣe lọ gbé box ibi tí máa ń kó àwọn documents mi sí nìyẹn. Bó ṣe gbé báàgì documents wa, mo tí ẹ̀yin sọ fún mi ní o ò lè rí ń bẹ̀. Certificate mi and every other document of my school ló wà ń bẹ̀. Ó ní kóun máa wá. Bá dẹ̀ ń wòran, ṣàdédé ló mú eléyìí jáde ní ibi zip ẹ̀, ló ní kí n wo orúkọ dádì òun wà ń bẹ̀. Ah! Mo bá gbà lọ́wọ́ ẹ̀, mo bá ní ah! Mo rántí pé ńjọ́ kan bọ̀dá mi gbé ìwé fún mi pé kí n tọ́jú ẹ̀. Mo tiẹ̀ ti gbàgbé pé ó wà lọ́wọ́ mi rárá rárá. Ilé tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bàbá ọmọ yìí ló ṣaláìsí, òun lẹ̀gbọ́n tèmi tán bí mi lé. Ọmọ yìí ló ní ìwé ilé. Torí tí bàbá èèyàn bá kú, ṣáà ló dẹ̀ máa gba nǹkan bàbá ẹ̀. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé ilé ìyá Blessing tí mo lọ. Ṣé mo kú ọ̀run tí ò sùn lọ́run, tí ò fẹ́ kí ìyá jọmọ òun. Estate ìyá Blessing tí mo ti lọ ṣe party. Èmi ò mọ̀ pé bẹ̀rẹ̀ gbọ́n mi kọ́lé yẹn sí, torí ẹ̀ẹ̀kan péré ni mo ti débẹ̀ gbẹ̀yìn. Tán bá ti ṣiṣẹ́ lọ, tán bá ti lọ inspect, tán bá wá, wọ́n á jẹun lọ́dọ̀ mi, wọ́n á padà máa lọ. Meanwhile, boy olórí burúkú tí mo pè lákin, tó lóun ń ṣakin, tó lóun dùgbẹ̀mí mo ohun tó porúkọ rẹ̀, tó lóun gbèmí.
Gbèmí ló pẹ̀lú.
Ńgbà tán mú wá sọ́dọ̀ mi pé òun ló máa máa bá wọn dúró táwọn ẹnjìníà. Mo rí súra ẹ̀, mo rákọsẹ̀jáyé ẹ̀, mo sọ fún wọn, mo ní olórí burúkú ọmọ olè lọmọ yìí o. Wọ́n ní ọmọ dáadáa ni, kò lè dá wọn, kò lè ṣe. Mo ní mo ti gbọ́. Nígbà tó tún yá, mo tún tajú kọ́rọ́wọ́ ẹ̀, mo rí pé ó wọlé kẹrẹpẹtẹ. Mo ní ṣó lóye ní wọrí? Bọ̀dá mi ní kí n má wọrí, gbogbo yẹn làwọn ti interview ẹ̀, mi sọ̀rọ̀. Ọlọ́run tó máa bá mi fìyà jẹ ẹ́ kú, tó kú ọ̀run pàápàá, tó máa ran Ọlọ́run, tó máa padà lọ bá bọ̀dá mi lọ́run. Òun ló ní kó gbéyà Blessing wà bí kán bẹ̀ kó má gbẹ̀bẹ̀. Màá wá fẹ́ kẹ́ ṣe mí lóore o. Ẹ bèrè gbóre wo lẹ máa ṣe mí sà. Mo fẹ́ kí wọ́n dá ẹjọ́ ìpànìyàn fún kán dẹ̀ yẹgi fún títí ẹ̀mí máa fi bọ́ lẹ́nu ẹ̀. Kó kọ́kọ́ lọ sẹ́wọ̀n o, kó ṣiṣẹ́ àṣekára. Kán ṣẹ̀ṣẹ̀ wá yẹgi fún Kẹ́mi bọ́ lẹ́nu ẹ̀. Ohun tí mo fẹ́ nìyẹn sà. Àbí báwo?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Question kan lèmi fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yes sir.
Ṣé lóòótọ́ ni Gbèmí tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí ló ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n yín, àbí?
bẹ́ẹ̀ni sà. Ṣé rí ọkùnrin tẹ̀ ń wò yìí?
Ẹ ṣe.
Kódà ìgbà daddy mi ṣì wà láyé, wọ́n máa ń tẹ̀lé daddy mi wá sílé wa.
Ah,
Ṣàìdí la kò rí pé ìgbà daddy mi kú, á rí wọn mọ́. Ṣé lè rí property Popsi yìí, á mọ ibi tó wà. Uncle Gbèmí nìkan náà ló mọ̀ bẹ́ẹ̀.
Bí document tí èmi ń wò níwájú mi yìí,
bẹ́ẹ̀ni sà.
ó jẹ́ kí n fẹ́ fi gbogbo ara believe pé that same estate tí ọ̀gbẹ́ni Gbèmí ti wá lodge complain, òun náà ni gbogbo document yìí cover.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
But all the best, ẹ̀yin ẹ máa lọ, àwa máa ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Ẹ wo DPO, tẹ́ ẹ bá jẹ́ kíyà ẹ jẹ mí gbé, mo ṣetán láti yọ̀ǹda gbogbo ìsàlẹ̀ fún yín, mo fún yín nísàlẹ̀ fúláàtì ọmọ mi, àbí kẹ́yìn máa kẹ́ máa fi rẹ́ǹtì.
Hmm? No, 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 no. Ẹ má jẹ́ kí ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi rí bí àwọn officer kan. Tẹ́mi bá ṣiṣẹ́ mi bí iṣẹ́, àwọn ìjọba reward mi náà yìí. Torí pé nǹkan tí mo pledge ni pé to serve and protect. Get to understand?
Ló bá kẹ́kẹ́
No, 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 my brother. Ẹ máa lọ.
ẹ fẹ́ lọ ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà.
No, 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 no.
Ọlọ́run má jẹ́ ká rí ibi tí mo bá ṣe ìjọba dé kán sí yẹn ló kàn.
Ẹ ṣé gan ni
You welcome, you welcome. Owó bá ṣe jẹ́ àá máa kàn sí wọn.
Bí ti bá bàjẹ́ tán tó ti lọ dà ẹ nítorí kẹ́ ẹ sì máa lọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ kókó tiẹ̀ fún wa ní time díẹ̀.
Ẹ má bẹ̀ mí lẹ́bi ẹ̀yà ẹ̀bí orí bùwọ̀ lẹ́fẹ̀ẹ́ máa bẹ̀ mí nísìn. Òun ti sọ fún mi pé báyìí ló ń fẹ́ ẹni rárá ẹlẹ́ẹ̀ka ẹ fẹ́ balẹ̀ má àbúrò mi jẹ́ lórí ẹ fẹ́ kí lè bàjẹ́ má lórí ni. Ah, kí ni mo ṣe yí báyìí ná?
Ó ṣe tẹ́lẹ̀ tí mo ń bá sọ kòkò ní.
Dájú, ẹ má bínú sà.
Ẹ má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò ní bàjẹ́ lọ màá sẹ́yìn pàpà.
Níbí báyìí làwọn abẹ́ lẹ́nu ẹ̀gbọ́n tí mo ṣe.
Ẹ ń bọ̀ ní wà, ń bọ̀ ní wà gẹ́gẹ́.
Ẹgbẹ́ bí náà wà.
Ẹ má bẹ̀ lọ ànígbà náà. Olóòsọ fún mi, olóòsọ fún mi mọ́nà kí ọdún kí Peter àníkà lọ sí.
Bàbá, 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 ẹ má dára yín láàmú. Kí lẹ tún bá àwọn eléyìí sọ? Ẹ jẹ́wọ́ ohun 6 months. Mo ti pọlọ́pàá, wọn máa wá arrest yín sí. Imagine.
O ti pọlọ́pàá.
Mo ti pọlọ́pàá.
Ọ̀dà àbáwọn.
Máa wá arrest
Ọmọ kó wọn lọ. Kí ló dé? Ayé yín la wà ní.
What rubbish?
Ẹ sì bàrẹ́ jẹ́ má burú mi lórí.
Wọ́n ní what rubbish.
Báwo rẹ́ǹtì lérí ni?
Àbí?
Sàlámù alaykum.
Wa aleykum salaam.
Ẹ pẹ̀lẹ́, ẹ lálejò.
Ọlọ́pàá dé. Sọ́ọ̀sùn.
Ẹ lálejò.
Ẹ wá, o ti tẹ rédíò sáwọn ọlọ́pàá tẹ́lẹ̀ ni.
Wọ́n bóyá wọ́n ti léwọ̀ ni.
Excuse me. Ah, Mr. Agbemi, you are under arrest.
Ẹ mọ̀ òun kọ́ o, àwọn tẹ́fẹ́ mú gbọ̀ngàn nílé àwọn méjì.
Yé!
Excuse me. Are you not Mr. Agbemi Akorede? You are under arrest, please.
Kí ni mo ṣe?
Kí wọ́n ṣe wọ́n ẹ wò ẹ wò ẹ wò wọ́n lè ráyè ọ̀gá tèmi nì.
Excuse me, ẹ fẹ́ mọ tẹ̀ ṣe àbí? When you get to the station, ẹ máa mọ̀.
Ẹ má rọ fún ọ̀gá tèmi nì, sáwọn lẹ̀ ń wá ni.
Wait, hold on.
Ẹ ti misunderstand ọ̀rọ̀ yìí, ẹ dúró. Ẹ wò, ẹ wò, ṣe ráwọn tá a pè ní.
Kí ni mo ṣe? Bàbá!
Tẹ̀lé lọ.
Bàbá, wọ́n ti mú mi lọ.
Ẹ tẹ̀lé wọn.
Àwa bá.
Madam mú wọn lọ.
Jẹ́ kó tẹ̀lé wọn, àwa bá wọn. Ẹ̀yọ́ mọ́tà jẹ́wọ́ dà, ẹ̀yọ́ mọ́tà jẹ́wọ́ lé dà. Ẹ̀yọ́ mọ́tà jẹ́wọ́ lé dà. Wọ́ àwọn mọ́tà jẹ́wọ́ yẹ dà. Ẹ tún dàyàn. Ọmọ ìdá dà.
Dorí kodò, ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan. Ayé dorí kodò, ó dorí kodò, ayé dorí kodò, níbo la mọ̀ táwa ń lọ. Ẹ̀yin àgbààgbà, kíyè sára o, kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́. Torí bàbá ń sunkún, ó yẹ ká mọ̀ ríran o. Ọ̀run yàbọ̀ ẹ ìṣòro ẹnìkan o. Kágùn kangun kangun, ibì kan ló máa kọ́gùn sí. Yóò kàn ẹ́ o. Mo ní ọkàn mi.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefit of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.